Fẹ́ wá pé ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ lórí ètò wa àkọ́tún ní o, ètò yín, ètò wa, ilé ìta pè ní current affairs. Ní àná, a sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó pọ̀. Lẹ́nìí náà, a tún mú tuntun wá. Àmọ́ nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni wípé wọ́n ní ká jẹ èkuru ọ̀rọ̀ kó tán nínú àwo, ṣùgbọ́n ó fẹ́ dàbí ìgbà tí pé ẹni tí ọ̀rọ̀ kan túbọ̀ ń gbọ́n ọwọ́ sínú ẹ̀ ni. A sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin gómìnà àná nígbà kan rí nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n tó ti di Olúbàdàn sìn, Ọba Rashidi Ládọjà, pẹ̀lú ìṣesí àti ìhùwàsí eléyìí tí Aláàfin ti Ọ̀yọ́ tó wù sí wọn. Ọ̀rọ̀ yẹn làwọn èèyàn sì ń jẹ lẹ́nu lọ́wọ́, ṣùgbọ́n nísìnyí ọ̀rọ̀ tó di ó tún ti di àtàrí àtàrí, ó tún ti ta gbéra ta kúrò lápá ibi tó wà tẹ́lẹ̀. Ó ti wá fẹ́ di ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gangan àti Aláàfin Ọ̀yọ́. Ṣùgbọ́n nǹkan kan ń bẹ tó yẹ kí àwọn pípù yìí ó mọ̀, pàápàá jùlọ àwọn tí ó bá ń ga apá sókè ní ìgàkùgà bí ìgbà tó jẹ́ pé bóyá kò sírú wọn. Àwọn fídíò kan jáde tó jẹ́ pé mo wo fídíò yẹn, mo dẹ̀ gbọ́n orí wípé ah, ó mà ṣe fún ẹni tó wálé ayé mọ́yà o. Tí wọ́n bá fìyẹn jọba, ṣé yẹn sọ pé Ọlọ́run ló nítọ̀hún ni? Mo rí àwọn fídíò méjì kan tó jẹ́ pé ọba kọ́ba tó bá ní làákàyè, ó yẹ kó lọ wábi jókòó sí jẹ́, kó mọ̀ wípé à ń kó agbádá sọ́rùn máa fa ọ̀pá káàkiri. Ẹ jẹ́ ọba lórí àwọn èèyàn yín ní abala ibi tẹ́ ẹ wà. Kò ń ṣe pé ẹ jẹ́ ọba kẹ́ wá máa ṣe bí Ọlọ́run. Mo rí fídíò kan, Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni àná, Aláàfin Ọ̀yọ́ ti àná, Ọba Lámídì Adéyẹmí kẹta, àti Ọọ̀ni of Ifẹ̀ tàná náà. Àwọn bàbá yìí wọ́n ríra wọn, ó dàbí pé Aláàfin ló lọ kí Ọọ̀ni, bóyá wọ́n sì pàdé níbì kan ni. Orí ìjókòó ní Ọọ̀ni of Ifẹ̀ wà nígbà tá Aláàfin dé. Aláàfin sì lọ bá Ọọ̀ni níbi tí wọ́n jókòó sí, wọ́n sì dì mọ́ra wọn gbági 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 iná rẹ́rìn. Aláàfin náà wàá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Ẹ ṣì yẹn lé ní. Ẹ̀kejì ń bẹ̀ ni pé nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn, tẹ́ ń sọ ìtàn láyé ìjọ́un, Aláàfin ò kì í ṣe kinní kan. A sọ̀rọ̀ kan rí lórí ètò yìí, a ní wípé tó bá jẹ́ pé Aláàfin ò kì í dìde fún yàn rárá, another thing nìyẹn, a ti mọ̀ pé à níta Aláàfin o, kí Ọlọ́run gan sọ̀kalẹ̀, Aláàfin ò ní dìde. But Aláàfin ìlú Ọ̀yọ́ ti sìn, wọ́n ń dìde fáwọn kan, wọ́n dìde fáwọn kan, wọ́n ń dìde fáwọn kan, wọ́n dìde fáwọn kan. Wọ́n rí Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ, wọ́n dìde, wọ́n kì í. Tí gómìnà bá dé, wọ́n á dìde, wọ́n á kì í. Wọ́n lè má kì í mọ́ sí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ o. Wọ́n á dìde, wọ́n á kì í. Tó bá wá rà wọn ọba tó yẹ kẹjọ fi ìrùkẹ̀rẹ̀ yọra wọn kan dì mọ́ra wọn, wọ́n wá jókòó gbági, wọ́n á ní Aláàfin òkè dìde. Bọ́tí bẹ́yẹn kọ́ ni mò ń lọ. Aláàfin Ọ̀yọ́ ti àná, wọ́n mú microphone, wọ́n ń sọ àwọn ìtàn kan nípa àwọn ọba kan nílùú Ìbàdàn. Wọ́n sọ ìtàn yẹn, wọ́n sọ títí kan ìlú Ifẹ̀. Bọ̀ṣẹ́ rí ní gbogbo ìgbà tí Aláàfin Ọ̀yọ́ ń sọ̀rọ̀ yẹn, microphone tí wọ́n mú dání tán fi ń sọ̀rọ̀, àtàwọn tí Aláàfin sọ ìtàn wọn, ẹnìkankan ò sí mọ́ nínú gbogbo wọn. Gbogbo wọn ti kú tán yányán látòkè délẹ̀. Ẹ̀yin tẹ́ wá lè jókòó sí ààyè tí àwọn tó ti kú yẹn, ẹ̀yin tẹ́ jókòó sáàyè wọn, ẹ wá lè fẹ́ wálé ayé mọ́yà. Àwọn tànà tó dìde tẹ́yìn fi kúrò ń bẹ̀, àwọn dà? Akànnì káfí yẹn ṣe intro ni. Àyè gbẹ̀ngbẹ̀.
Alájí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé ní ṣe gbé.
Lẹ́ẹ̀ṣẹ̀ gbà á. Tí n bá kówó ta, ẹ kówó ta.
Ara yín gbà lọ́wọ́ yín.
Ah.
Ọlọ́run jẹ́ ń kówó táwọn àbí.
Tó ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti wà lórí ètò.
Ẹ á kí gbogbo ilé pé a kú ọjọ́ Jímọ̀ tòní, àwa múmìnì àti àwa múmìnì.
Mo rí náà rẹ ṣe personalize ẹ yóò ti rí i pé ó ka yín lára.
àwa múmìnì A kú ọjọ́ Jímọ̀ tòní.
Èmi gan rí i pé
ọ̀pọ̀ ẹ̀ láṣẹ láṣẹ Èdùmàrè, gbogbo àdúrà tá a lọ gbà ní mọ́sálásí.
Àbí bẹ́ẹ̀ ni.
Olódùmarè yóò jẹ́ ká Alájẹ́ ni kí àwọn èèyàn ní.
Ṣé ìpàdé ẹlẹ́gbọ̀n àgbà? Ah, ok, ó ti yé mi.
Alájẹ́ ni kí àwọn
Mo ti yé mi, mo ṣe fẹ́ bọ̀kàn béèrè náà ni pé ṣé ìpàdé ẹlẹ́gbọ̀n àgbà.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo ilé pátápátá pé a kú Jímọ̀ ọjọ́ tòní. Jímọ̀ ni kò ní jẹ́ ìkẹyìn nínú ìgbésí ayé gbogbo wa.
Àmín. Àmín.
Gbogbo àdúrà tá a lọ gbà ní mọ́sálásí náà
Tí wọ́n lọ gbà ẹ sáà ṣe tá a lọ gbà, tá a lọ gbà bí ẹgbẹ́ ẹ lọ ẹ sì ń dùn mọ́ yín lẹ́nu. Bẹ́ẹ̀ náà lẹ́yìn àtẹnìkan náà ń jà sí lórí fóònù bílẹ̀ kan náà ń jà sáwẹ̀.
Mo ní ẹ wọ́n ní pé ìjọba làwọn yóò bẹ̀rẹ̀.
Ẹ wá ní òdì 17 là á bẹ̀rẹ̀.
Àáká sáwọn
Ẹlẹ́ni yá ni tí wọ́n ó kì í.
Ó ní tí wọ́n ó kì í. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni bí ìbọn làgbà ètò ìgbìmọ̀ sí ayé bọ̀.
Ọlọ́run mọ̀ fi yín rẹ́rìn ni. Mo láìkí Ọlọ́run tó bá rí yín báyìí, Ọlọ́run mọ̀ fi yín rẹ́rìn ni.
À ń gbórúkọ Ọlọ́run tóbi náà ni.
Àbí iye bí ìgbèyàn gbé tóbi náà ni. Tó ẹ̀yin èèyàn wa, àwọn ẹ̀rí pínpà tá a wọlé, ọ̀rọ̀ kan la fi ṣe intro. Ọ̀rọ̀ tí ó bá ju ẹkún lọ, àfi ká fi rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sọ pé àwọn kan ló ń ti Aláàfin, àwọn kan ní ẹ dákun, ṣé Aláàfin jọmọ ọdún kan tí èèyàn máa ti ní? Ẹ̀wọ̀ ẹja polówó ọjà kan wá tó bọ́ sínú agbami ètò, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ́ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +2348186536480. OEA, àwọn gangan lọ̀gá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ẹ̀dì tí ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ẹ̀dọ́nílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. A kí gbogbo ẹ̀yin alára wa tó jẹ́ pé ẹ ti ń wọlé sí orí ìlà gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí. A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá ní gbogbo ibikíbi tẹ́ bá wà. A kí Mrs Bọ́lájókòó Sanni, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò fún tòní. Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyẹ́ àtún ayé ṣe, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Senior Prophetess Mama J.
Akí wọn.
A kí Senior Prophetess Mama J pé wọ́n káàbọ̀. Bákan náà la kí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, pé wọ́n káàbọ̀. A kí Sanuwa Mrs Abraham Ìlọ, Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò, àti Dikines Ọláìdé. Bákan náà a kí Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Mr Adéyẹmí Babson láti Kòròdú, a kí yín o.
Akí wọn.
A kí Mrs Ọmọwá, a kí Alhaja Daudu.
Gbogbo níbẹ̀.
Àwa kí mọ́mí wa, mọ̀mọ́ ní Canaanland, Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, ẹ rí i pé a sọ̀rọ̀ kan fún ilẹ̀ kan pé gbogbo àwọn ibi tá a máa yà sí ó pín kéékèèké kélekèlé káàkiri ni. A kí ọmọ jagun láti Libya, jagun jagun gangan fúnra wọn látàgègè, àti Mr Azeez Ọláwálé láti Èkó, pé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí.
Akí wọn.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sọ, fídíò kan bẹ tí ó jáde ayé gbẹ̀ngbẹ̀, gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sọ̀rọ̀ ọ̀dọ́ nínú fídíò yẹn. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, ó fẹ́ dàbí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí wọ́n yan ọba Rashidi gẹ́gẹ́ bí alága àwọn lọ́balọ́ba ńpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ náà ti gé fídíò yẹn jáde. Wọ́n ní torígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀rọ̀ yẹn, wọ́n ní ìhùwàsí ọ̀rọ̀ yìí ó ṣe wá dàbí ìgbà tí àwọn ọmọdé bí ọmọ ọdún 5, bí ìgbà tó ọmọdé tó ń fi yẹ̀pẹ̀ ṣeré tó ń hùwà. Gómìnà ní àwọn pe àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé bí ọba pọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, kìkú ṣe mẹ́tẹ̀ẹ̀ta nìkan.
Ọba tiẹ̀ pọ̀ nínú hall yẹn lánàá.
Ẹ wo bí táwọn ọba lọ́ba tí wọ́n ti wá, but àwọn mẹ́ta tí wọ́n rí pé wọ́n top nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà láwọn pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n dẹ̀ retí pọ́n mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ń bọ̀. Wọ́n náà dẹ̀ ti ṣe meeting pẹ̀lú wọn, àwọn dẹ̀ ti sọ fún gbogbo wọn tẹ́lẹ̀ pé bó o láṣẹ mọ́ rotate ipò ẹni tó máa jó lórí ọba o.
Wọ́n ní àwọn dẹ̀ bá wọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀, wọ́n làn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀jọ́ fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n dẹ̀jọ́ pa ohùn pọ̀ sọ pé ẹ jẹ́ kí bàbá Rashidi Ládọjà, ẹ jẹ́ káwọn kọ́kọ́ jẹ́, ìgbà tán bá kúrò ń bẹ̀ tán ká wo ẹni tí yóò padà kàn. Wọ́n ní tán jọ fọ̀rọ̀ sí pé lọ́n mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn o. Ǹjẹ́ ó wá possible kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ bá ọba mẹ́ta sọ̀rọ̀ kó wá pé méjì nìkan kó fi kan lẹ́bi? Gómìnà ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta lòún pè ó, òun ò yọ ẹnìkankan kúrò, ṣùgbọ́n ó ya gómìnà náà lẹ́nu bí Aláàfin ò ṣe sí ń bẹ̀. Ṣé ẹ̀dẹ̀ pé gbogbo àwọn attitude bíi ìwà bíi ìpànlé bíi pé mo ṣá lè èmi lè mo yàtọ̀ yẹn, àwọn kan fi hàn gbogbo ayé káàkiri tiwọn, wọn tó sí níjókòó yẹn náà. Bóyá wàá fẹ́ fi hàn pé àwọn ju gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn lọ nípa àwọn ò lè mọ bá wọn jókòó, bọ̀tá Aláàfin ó wà. Gómìnà wa kéde Olúbàdàn tán gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n láwọn ti jọ sọ. Lálàáfin Ọ̀yọ́ bá jáde náà bá ní gómìnà ò pé àwọn ò sì gbọ́ nǹkan kan pa ẹ̀. Ọ̀rọ̀ bá tó di wò mí kí n wò. Ṣé tó bá yẹ pé ọba kékeré kan ló ń ṣerú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn Yorùbá mọ̀mọ́ nǹkan tí wọ́n máa sọ. Mo wá ronú sọ̀rọ̀ Aláàfin títí pé kí wàá ló ń ṣẹlẹ̀ sí bàbá ìtorí Ọlọ́run, torí kíní yẹn ń jọ bí ìgbà táwọn kan tí wọ́n ń ṣàṣìyàn pé ó yá máa ṣiṣẹ́ káwọn èèyàn lè máa hètè, wọ́n ti ẹ̀ fi ẹran ìfẹ́ kankan àwọn èèyàn, wọ́n ṣà ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ò fi máa hètè wọn ní gbogbo ìgbà. Kò sí ọ̀yàyà rárá. Bọ́jọ́kọ́ mo rí kinní kan pẹ̀lú bàbá Aláàfin tó kú. Ṣé rí bí wọ́n bá ń sọ̀rọ̀ tí wọ́n ń làágùn pẹ̀lú microphone, mi kì í rí kán mọ́ bá wọn tún agbádá ṣe.
Kò ṣẹlẹ̀ rí.
Àwọn nǹkan tó yẹ k'Aláàfin Ọ̀yọ́ mójútó ó kúnlẹ̀ rẹpẹtẹ. Bó ṣe ń pè táwọn bá jókòó, wọ́n á máa tó bàtà wọn ṣe, wọ́n á máa tó aṣọ ṣe, wọ́n á máa ṣe fìlà nìkan wọn kì í fọwọ́ kàn, wọ́n á máa ṣe. Bàbá Aláàfin Ọ̀yọ́ tó járúgbó tàná wọ́n yé ṣe bẹ́ẹ̀. Bàbá yẹn dẹ̀ wà active, wọ́n á sọ̀rọ̀. Ẹ̀rí pé bàbá yẹn máa ń sọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ máa ń pọ̀ nínú ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́. Bó ti rú Aláàfin tèmi, wọ́n á ṣàjókòó báyìí bí ẹni tó jẹ́ pé tẹ́ bá ronú sọ̀rọ̀ Aláàfin láti ẹni títí dọ̀là ẹ̀ lè get answer.
Bẹ́ẹ̀.
Ìjókòó wọn lásán kò tiẹ̀ jọ tẹni tó jẹ́ bàbá. Ṣé bí ọba, ebi bàbá gbogbo ìlú ni ọba, ẹni tó jẹ́ bàbá fún gbogbo àwọn tó jọba lé lórí ní tẹ́rítírì ọ̀dọ̀ ẹ̀ ló jẹ́. Àwọn aṣáàdíjú kókókókókó ní bọ́n rìn tìkanra tìkanra, bí wọ́n jókòó tìkanra tìkanra, wọ́n tiẹ̀ wà ní tújú ká rárá. Ibi tá a wá ń lọ ni pé àwọn èèyàn tí wọ́n ń gbé ọ̀rọ̀ káàkiri pé ìgbésẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ ń gbé yìí, wọ́n ní ṣe àárí wípé yóò padà dá ìjà ńlá sílẹ̀ láàrin òun àti gómìnà.
Kò lè dájà lẹ̀. Gómìnà ìbọn bàjá ayé ìgbà ẹni gómìnà ìbọn bàjá kò lè dájà lẹ̀. Ebi gómìnà ló gbé ọ̀pá àṣẹ lé ọba lọ́wọ́.
Lé ọba lọ́wọ́.
Gómìnà ó sì gbọ́ ọ̀pá àṣẹ padà.
Ẹ wá wọ́n máa pariwo ọba, wọ́n á máa pariwo gómìnà. Gómìnà ti yọ Aláàfin o.
Ẹ ká pariwo gómìnà.
Kí ló ń bẹ nínú ayé tá a wà mọ̀ yànnà? Bí Ọọ̀ni ṣe wà yẹn, gbogbo àwọn tó bá lọ kí Ọọ̀ni, kódà kí Ọọ̀ni jẹ́ èèyàn burúkú ní kọ̀rọ̀, àṣà tiẹ̀ ṣe ọ̀yàyà gbangba. Kò sẹ́ni tí yóò jókòó pẹ̀lú Ọọ̀ni báyìí tó ní rẹ́rìn kú mẹ́. Ní tó bá ń ṣe ọjọ́ kan lọmọkùnrin ìkejì kàmọ́ yìí, kí náà kókó ọmọkùnrin ìkejì kàmọ́ kan báyìí tọ́jọ́ sí NEPA tẹ́lẹ̀.
Ọmọ ẹlẹ́sọ̀.
Irọ́, ìkejì ẹ̀ tọ́jọ́ máa ń ṣe NEPA kìíní tẹ́lẹ̀, ìkejì kàmọ́ state àbí nǹkan.
Kàmọ́ state mọ́.
Ìkejì rẹ̀ máa rántí ẹ̀ láìpẹ́, àwọn èèyàn dẹ̀ máa rán wa létí. Ìkejì ẹ̀ lọ kí Ọọ̀ni, Ọọ̀ni dẹ̀ ní pé skìtì ẹ̀ àwọn ò lè má wò. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn láìkì bí ó ṣe máa bó èbú yẹn, àwọn afẹ́ káwọn jọ búra àwọn láàrin ìṣẹ́jú kan. Ṣé bí orí adé nìyẹn?
Bẹ́ẹ̀.
Tọmọ fi ń sọ pé àkábíyèsí ìsàlẹ̀ sọ pé wájú orí yín dàbí ẹ̀yìn aáyán, tó kálukú sí rẹ́rìn. Kò sẹ́ni tí ó dé ọ̀dọ̀ Ọọ̀ni. Ìgbà tó lóyè Sunday Igboho tí ẹ lọ sí ààfin Ọọ̀ni, Àwọn gan ò lérò pé ẹni táwọn sọ̀rọ̀ sí, táwọn yẹ̀yẹ́ tó bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ní Ọọ̀ni ń sọ ni pé oh, ebi gbogbo yín lè ń bù mí, kí n mo wá fẹ́ ṣe tẹ́ bá bù mí ní ìsìn ipò tí mo wà, mi ò tó bẹ́ẹ̀ kí wọ́n á ní mo fẹ́ mọ fọlọ́kà gbogbo yín. Etí ò kàn yé yín ó ní màá ṣàlàyé fún yín. Ẹ lè mọ tójú tèmi náà rí. Ibi tẹ́yìn ni mo lọ, tẹ́ ni mo lọ gbàbọ̀dé yẹn, ṣé ẹ mọ tójú tèmi gan rí lọ́hùn táwọn tó fi ní ọ ní ti gbàbọ̀dé fún wa o, sọ̀ọ́ ní ọ̀wà àmọ́ fọ́ Buhari létí ni, ṣé ọ̀nà Buhari ni?
Àbí yóò mú dandan dandan kí bá ti fẹ́ rèé.
Wọ́n ní ọ̀ ní níwọ̀nba táwọn lè sọ.
Àwọn ti sọ.
Àwọn ti sọ. Àfẹn tí ò bá pàdé Ọ̀ọ̀ni, tó bá láǹfààní pé ẹjọ́ pàdé, ẹjọ́ jókòó, ó máa rẹ ẹ̀rín ló ń rìn, ó kò sí kódà kó sunkún ní ọmọ rẹ̀ ní jáde ni. Ọgbọ́n wo la fẹ́ dá sọ̀rọ̀ Aláàfin tí ọba bá wà tó jẹ́ pé ó tún ti fàbùkù kan gómìnà? Gómìnà sọ̀rọ̀ pé àwọn ti pè mẹ́tẹ̀ẹ̀ta, gbogbo wọn náà dẹ̀jọ́ conclude pé kí bàbá Ládọjà ó bẹ̀rẹ̀. Ṣé bí Ládọjà sọ̀rọ̀ kan tá a ní onílù òní fẹ́ ó tún ló fi ṣe. Ládọjà ní ìjà tó ṣe, ọwọ́ tó nà sáwọn o, àwọn ò rí ni nǹkan sáfà ìdí àsọ wíwà tí kankan ò ṣẹlẹ̀. Gómìnà sọ̀rọ̀ pé òun ti pè gbogbo wọn, ṣùgbọ́n Aláàfin ní kò pè mí o. Ẹ mọ̀ bí ìgbà tọmọdé ń sọ̀rọ̀ normally, kò yẹ kò ní nìkan sọ̀rọ̀ gan, kó jẹ́ pé wọ́n àpè wọ́n gan sórí nìkan sórí nìkan sì ẹ̀ sọ̀rọ̀. Ètò wa ń dùn àwọn èèyàn ni pé wọ́n níbi tó bá yẹ kán ti wá sọ̀rọ̀, wọ́n wá sọ. Àti pé irú àwọn ìgbìmọ̀ wo ni wọ́n kó rọra gangan tí gbogbo ẹ̀ fi ń rí báyìí? Ẹni pé gbàgbọ́ sọ fún yín pé bí ààfin yẹn ò bá ṣe dùn tó pé à àgbàlagbà ti kúrò ń bẹ̀ o. Ẹ Hussein ni wọ́n sọ, Hussein, Hussein, Hussein ni wọ́n, Hussein, ẹ yes. Ẹ wo bí ààfin Ọ̀yọ́ ò bá ṣe dùn tó, bó ṣe jẹ́ pé ẹni tó ṣe gorí oyè yìí tó fi ọmọdé gùn kó wá collaborate pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ní ẹ lọ sí Ìlọrin, ẹ lè lọ tẹríba.
Aláàjì, kò sẹ́ni tó fà àgbàlagbà gorí oyè o. Aláàfin àná náà tó lọ, ọmọdé ló fi gorí oyè.
Ẹ ó yé mi.
Síjú adé tó náà lọmọdé ló fi gorí oyè.
Tí mò ń try láti sọ ni pé ṣe ìgbà láàfin àná tó lọ, wọ́n ti di arúgbó síbẹ̀. Ṣe pé bí arúgbó ṣe kúrò mẹ́yẹn, tọmọdé padà síbẹ̀, ṣe pé ó yẹ ká rí àwọn àyípadà kan láti pé bàbá yẹn o, ẹ̀gbọ́n àwọn ti dàgbà síbẹ̀, ṣùgbọ́n bá ṣe kúrò tán, ẹni tó padà síbẹ̀ ọmọdé ni. Yàtọ̀ fún ipò Ìbàdàn nìkan ló jẹ́ pé arúgbó ló máa jẹ́. Ó dàbí kírù mi ní mo fẹ́ lọ join.
Ṣé ibi mọ́gàjì lẹ́yìn náà?
Èmi èsì mọ́gì ẹ̀ mọ́ kankan o. Bí ẹ má bàa nù kọjá o. Kí irú mi wá ní mo fẹ́ lọ tó síbi oyè Ìbàdàn sìn, wọ́n wá wá orúkọ kan fún mi, kíní kan gan, kíní kan of Ìbàdàn land.
Mọ́gàjì Alhaji Quadri Hamzat.
Tàbí kíní kan kíní kan. Now mo wá ń wo àwọn tó wà níwájú, wọ́n lè jẹ́ 24. Bọ́ba kan ò bá dẹ̀ kú, ìkan ò gbọ́dọ̀ jẹ́. Ẹ dákun, àrọ́mọdọ́mọ yẹn gan-an kódà yóò ti rìn jìnnà kó tó di pé wọn á lọ́ba kan onítọ̀hún. Àwa máa jẹ́ pé àwọn ọmọ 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 kan ní olómọ kan wọn á ní àwọn ìdílé wọn ló kàn ẹni tó wulẹ̀ kankan ti kú ti pẹ́ ń tiẹ̀. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, ṣàtúnṣe lè wà fún bàbá? Ṣé ó possible k'Aláàfin ṣàtúnṣe ṣá? Irú ìgbìmọ̀ wo ló yí wọn ká tó fi jẹ́ pé di àárọ̀ ìta ń sọ̀rọ̀ yìí, Aláàfin ó kàn jókòó báyìí? Àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ ìyàwó wọn pé ṣé ìyàwó wọn ò kì í bá wọn sọ̀rọ̀ ni? Ta ló dẹ̀ mọ̀ bóyá ìyàwó ń sọ? Ìyàwó dẹ̀ lè máa sọ pé àwa ò sí mbẹ̀. Bóyá ìyàwó ń sọ, bóyá wọn dáhùn ni o, bóyá ìyàwó ò dẹ̀ sọ̀rọ̀ torí mi ò rò pé kí ìyàwó gan máa wọ ọkọ ẹ̀ pé bó ṣe ń ṣe ń ta yìí ò dáa. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ á sọ díẹ̀ ká mẹ́nu kúrò ń bẹ̀. A kí gbogbo àwọn ìyá wa, wa ti kí wọn káàbọ̀ lọ́tún lọ́sí o. Àwa kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí lọ́lí màmá, a kí God sent, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí ìyá rere, a kí queen, a kí ginger, a kí matron wa káàbọ̀ sí orí ètò fún abala alákọ̀ọ́kọ́ lórí ètò wa fún tòní. Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ rẹ o.
Ọ̀rọ̀ tí ẹ gbé wá, Aláàjì, máa yẹ ẹjẹ yẹ earpiece yẹ fún mi tí torí orin.
Alájà ní máa ṣe àwọn akíngbẹ̀ káàbọ̀ sórí ètò.
Bí bá ti ń gbórin báyìí, ìdílé máa ti ń sọ. Ọ̀rọ̀ tí a gbé wá yìí, Ọ̀rọ̀ tó le díẹ̀ ni, kò dẹ̀ le. Ọ̀rọ̀ tó le díẹ̀ ni.
Kò dẹ̀ tún lé.
Kò dẹ̀ tún le. Alájẹ bá ń já díẹ̀ wálé díẹ̀. Tíntínní tíntínní ẹ mọ̀jọ̀ kan.
Ọ̀dà báyìí, àrò ọ̀rọ̀ náà ló wà.
Alájẹ, ọ̀rọ̀ tí ẹ gbé wáyé, ọ̀rọ̀ tó le tí ó sì tún le rárá ni. Alájì, bí Aláàfin Ọ̀yọ́ ṣe gorí ìtẹ́ bàbá wọn, ǹjẹ́ ṣé nǹkan kan tiẹ̀ wá sí wọn lọ́kàn wípé orí ìtẹ́ táwọn gùn yìí, ẹnìkan ló mọ̀ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Orí ìtẹ́ tí wọ́n gùn tí wọ́n ń pè wọ́n ní Aláàfin of Ọ̀yọ́, àwọn kan ló mọ̀ ti jẹ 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 tí wọ́n ti lọ. Àwọn ọba àná tó ti jẹ, ǹjẹ́ ṣé ti ẹ̀ ń wo àwọn píkṣọ̀ wọn lójoojúmọ́ pé ẹni mọ̀ jẹ́ kélé tó jẹ, eléyìí jẹ, eléyìí jẹ kó tó kan Adéyẹmí àná?
Torí kò lè sí, kò ní sí fọ́tò ẹ̀ tí ò sí ń bẹ̀.
kó tó kan àwọn. Ǹjẹ́ sáwọn tiẹ̀ mọ̀ wípé bó pẹ́ bóyá àwọn náà mọ̀ kúrò lórí ìtẹ́ yìí tí ó mọ̀ tó kẹ ẹlòmíì? Ǹjẹ́ kí ni wọ́n ó sọ nípa àtàwọn? Torí gbogbo ohun tó ń sọ, torí gbogbo ohun tí ọba àná, Ọba Lámídì Adéyẹmí ṣe, wọ́n ń sọ o.
Ah, wọ́n sọ́dọ̀ là o.
Wọ́n ń sọ.
Bàbá yẹn dẹ̀ try.
Ọba Lámídì Adéyẹmí tí wọ́n wà tà lánàá, mo lẹ́gẹ̀ẹ́ kankan lára bàbá yẹn, Aláàjì, kò dẹ̀ sọ́ba kankan tó ń ṣe mọ́. Bá ṣe láwọn ń pe láwọn ní Aláàfin of Yorùbá land, kò sọ́ba kankan tó ń ṣe mọ́, Aláàjì. Tí ọba Adéyẹmí bá dé òde, níwájú wọn, àwọn onílù wọn á kọ́kọ́ máa lu ìlù. Àwọn ìlù tí aago máa ń wà létí ilẹ̀, wọn á kọ́kọ́ máa lù. Bàbá yẹn máa sọ ìtumọ̀ ẹ̀. Bàbá yẹn á kọ́kọ́ jó díẹ̀.
Wọ́n á tún wá tẹ̀ sí rí tí mo sọ.
Bàbá yẹn á kọ́kọ́ jó lóde. Tó bá dé, àwọn onílù yẹn á wà níwájú wọn. Àwọn kan tá à ń pè láṣà nìyẹn.
Bàbá máa jó gbàdúgbàdúgbà gbàdúgbàdúgbà gbàgídígbàgídígbà.
Bàbá yẹn á jó, àwọn onílù á lùlù wájú ọ̀gì. Àwọn kan tá à ń pè ní àṣà nìyẹn. Ṣé rí Aláàjì, nǹkan kan lèmi kọ́kọ́ fẹ́ mọ̀ wípé ọba tá a bá fi jẹ, tí a bá fi àṣà àti ìṣe wa ṣe, látàrí pé tí ọba ọba lọ, tí ọba ọba wọ̀gbàlẹ̀, yóò kù díẹ̀ káàtó.
Àyẹ̀ náà wá ṣé so possible kàn máa wọ̀ gbàlẹ̀ ni? Wọ́n gbọ́dọ̀ wọ̀ ọ́ nígbà pé inú àṣà ló wà.
Ah, àwọn ò lè sọ. Aláàjì, gbogbo ọba kọ́ ló ń wọ̀gbàlẹ̀. Ọba tó bá wọ̀gbàlẹ̀, ọba tó bá wọ̀gbàlẹ̀ ó máa ní olùtọ́sọ́nà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi nípa ọ̀rọ̀ fún yín, ó dùn mí gan. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, mo ti rò pé ta ló lè bá bàbá yìí sùn, because kò fẹ́ yàtọ̀ sí bígbà tí àwọn kan ṣàṣì wọn pé ó yá máa ṣiṣẹ́ káwọn èèyàn lè máa hate ẹ̀.
Nǹkan tí ọba Aláàfin, Ọba Akeem Owóadé tí wọ́n ń ṣe.
Ẹ wọ́n tẹ̀lé sọ ẹni ǹjẹ́ wọ́n máa ẹ mẹ́tẹ̀ bá jí lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah, Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́ rèé, ok, ẹlẹ́ẹ̀kejì rèé.
Bẹ́ẹ̀ ni.
Ipa wo làwọn pípọ̀ ti kó?
Kó.
Kémi náà wá wo ọ̀nà wo ni mo fẹ́ gbà mú nǹkan tó yàtọ̀ wọlé.
Bẹ́ẹ̀ ni. A lè bú ọba aládé torí pé ọba aládé ni wọ́n, ṣùgbọ́n àkíyèsí làwọn ó pè wọ́n sí, àti tó bá ṣe tó kù díẹ̀ káàtó, a gbọ́dọ̀ sọ ọ́.
Àkíyèsí lásán lèèyàn ṣe fún ọba aládé.
Ká má dojú tira wa jẹ́, ká má tanra wa. Àwọn ọba aládé yìí, wọ́n mú ìtìjú bá orí ìtẹ́ bàbá wọn. Wọ́n mú ìtìjú bá orí ìtẹ́ bàbá wọn. Àwọn tó dẹ̀ lórí social media tó láwọn ń kọ history, tó láwọn ń kọ write up, nígbà tó bá ṣẹlẹ̀ tán, ṣé wọ́n máa wà níbẹ̀?
Ọ̀rọ̀ social media, èèyàn máa tiẹ̀ gbọ́dọ̀ tẹ́lẹ̀.
Nígbà tó bá ṣẹlẹ̀ tán, ṣé wọ́n máa wà níbẹ̀?
Ẹni tó kọ right up 10 lè trace ibi tó ń gbé.
Irú bí gómìnà ṣe pè wọ́n, bí gómìnà ṣe ní pé àwọn pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta, gbọ́dọ̀ pé kì í ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan ni wọ́n máa kí, gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà máa pè fún pàdé yẹn.
Náà la fi gbogbo náà péjú síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá dẹ́ conclude nǹkan kan, wọn à lè dédé yan chairman council of obas. Nígbà tí gómìnà wá jáde tán, mú mic láti sọ ní gbangba wípé àwọn pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta káwọn tó káwọn táwọn dẹ̀ fọ̀rọ̀ lù síbì kan. Nígbà tá a wá rí àtẹ̀jáde láti ààfin ọba Ọ̀yọ́ wípé àwọn àti gómìnà jọ nípàdé kankan, Aláàjì, ó kù díẹ̀ káàtó. Ìyẹn ni pé ọba Akeem Owóadé fi yé gbogbo wa wípé Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ń parọ́ ni. Ṣùgbọ́n ká má gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan náà ló gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Gómìnà yìí ló gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ àti lódodo gómìnà tiẹ̀ wá pé wọ́n, kò yẹ kí àwọn náà tún máa sọ jáde. Wọ́n lọ bá ba lórí ohun gbogbo ni, tó bá bá dákẹ́. Ọba náà mọ tí ó mọ rí tí ó fi dákẹ́ gbogbo nǹkan kọ́ la rí tá à ń sọ̀rọ̀ jáde
Tàbádẹ́ wo irú ìjókòó bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ mú gómìnà má pa Aláàfin sí?
láti má pa Aláàfin sí i.
Kò possible.
Alájì, tá a bá ní ká máa sọ dọ̀la, a máa sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ohun tó dẹ̀ ń dùn mí fáwọn ọmọ Ọ̀yọ́ ni wípé èmi mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ Ọ̀yọ́ ló tẹ́ lọ́rùn pẹ̀lú wà tí kábíyèsí wọn
But àwọn bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo ọmọ Ọ̀yọ́.
Ṣùgbọ́n àwọn tó bá ń sọ̀pọ̀tì kábíyèsí wípé ṣe bó lórí gbogbo ọba ni.
So ó lè kọ́ máa báwọn èèyàn jà lọ.
Ǹjẹ́ ṣé supremacy làwa já sí lórí ìtẹ́?
Ẹnìkan sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní kẹ́ lọ wo tí Ṣọ̀ún gbé ṣe láàrin ọdún 2.
Bẹ́ẹ̀ ni, ṣé supremacy la fẹ́ máa jà sí? Bí ọba Akínwádé ṣe jẹ ọba, tó bá fìwà ìrẹ̀lẹ̀ tó, àwọn yẹn máa ọ̀pọ̀lọpọ̀ máa padà ta èyí fún wọn padà.
Ah, tí wọ́n á ta nílọ́po nílọ́po.
Ó ní ọba Adéyẹyè Ọọ̀ni of Ifẹ̀ ń jẹ́ títí dòní, torí pé nígbà táwọn débẹ̀, a máa ń sọ, a máa ń sọ náà ni. Gbogbo ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba ní ọba Adéyẹyè tọ̀ lọ lẹ́yọ kọ̀ọ̀kan tó lọ kí wọn. Kò wo ọba Adéyẹyè wò wípé ṣe bí orí ìtẹ́ bàbá tèmi ó ju tiwọn lọ, ipò tí mo wà ju tiwọn lọ.
Àbí?
Ṣùgbọ́n ọba Adéyẹyè lọ kí gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tí ọba Akeem Owóadé tí wọ́n fi wọ́n jọba tán, ǹjẹ́ ọ̀dọ̀ lọ́balọ́ba mélòó ni wọ́n lọ láti lọ kí wọn nígbà tí wọ́n jọba tán? Kàkà bẹ́ẹ̀, wọ́n mọ̀ lọ sí ọ̀dọ̀ Emir Ìlọrin tí ìṣọba Yorùbá tí wọ́n lọ tẹríba fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ló ń sọ wípé ọba Akeem Owóadé dìde kíyàn lórí àga, ṣùgbọ́n ọba Akeem Owóadé dìde wọ́n kíyàwó president. Ìyàwó president ò sí nípò kankan.
Wọ́n sì kì í Ṣèyí Mákindé náà níbi event kan.
Kò sí nípò kankan, Obìnrin ni wọ́n dìde wọ́n kí Ṣèyí Mákindé tó jẹ́ gọ́vnà.
Wọ́n sì tún ti dìde kí àwọn èèyàn míì.
Ṣùgbọ́n wọn dìde kí ẹni tó jọba bíi tiwọn, torí wọ́n sọ pé àwọn máa ń kìfà wò ni. Ohun tí ọba Akeem ń ṣe lọ́dọ̀ tí wọ́n ó lè yí àwọn wípé àwọn ń jà fún supremacy ni. Níbi tá a bá dé yìí, ọ̀nà tí wọ́n ń gbé gbà ó kù díẹ̀ káàtó. Ọ̀nà tó ń torí nígbà tó bá sọ pé àwọn fẹ́ correct mistakes, ọ̀nà náà fẹ́ gbà correct ẹ̀.
Gbogbo àgbáyé.
Mo sọ̀rọ̀ kan ní ọjọ́ Tuesday níbi pé nígbà tó bá yá wọn ní máa invite ọba Akeem sẹ́ni functioning program mọ́ tó bá jẹ́ ti ìjọba.
Ìgbà mo rí bí Ìgbà mo rí kíní Ṣèyí Mákindé yẹn, mo wá rántí nǹkan tẹ́ sọ yẹn. Irú bí Ṣèyí Mákindé ṣe pé wọn síbẹ̀ tí wọ́n wá yẹn, ṣé yóò fẹ́ ṣe nǹkan jọ mi? A rò pé ẹni tó ń wó pè tí ó tàbùkù fóun.
Bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ pé àwọn tó tàjọ mú ara wa.
Torí ẹ̀ lọ́rọ̀ tí mo sọ níjọ́ Tuesday pé fídíò tí àwọn yẹn ń padà pé nígbà tọ́rọ̀ tí ọba Ládọjà tí ọba Akeem ṣẹlẹ̀, tí gómìnà of Ondo State ní program tó déwájú, wọ́n kí Ọọ̀ni of Ifẹ̀, wọ́n kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n kí ẹni tó wà níwájú Aláàfin of Ọ̀yọ́, gómìnà ti ìpínlẹ̀ Ondo, wọ́n sì gbẹ́wájú Aláàfin kọjá, wọ́n sì kí bàbá Ọbásanjọ́. Torí pé gbogbo àwọn gómìnà yìí, gbogbo wọn abẹ́ umbrella kan náà ni wọ́n wà.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí ọba Akeem dẹ̀ ń ṣe, gbogbo ayé ló ń fojú rí. Nígbà tó bá yá, wọn ò ní máa pe ọba Akeem síbi ayẹyẹ, àwọn ayẹyẹ tó yẹ kí wọ́n ti máa rí wọn pé ọba jáde. Gbogbo wa la rí ńgbà tí ọba Adéyẹyè débẹ̀, bó ṣe ń lọ káàkiri láti gbé àwọn investors wọlé láti develop ìlú. Ṣé bí engineer ni wọ́n pe ọba Akeem Owóadé, ebi Canada base ni wọ́n. At least wọ́n ti gbèlú ọba, wọ́n ti gbèlú òkèèrè. Ó yẹ ká rí yàtọ̀ ẹ̀ lára wọn bọ́n ṣe padà dé tí wọ́n á jókòó lórí ìtẹ́ bàbá wọn. Ó yẹ ká gbé àwọn investors wọlé ní láti wá develop ìlú Ọ̀yọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní April, wọ́n aṣọdún kan tí wọ́n bọ́ sórí ìtẹ́ bàbá wọn.
Kí ni wọ́n fẹ́ tọ́ka sí? Gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, kí ni ọba Akeem Owóadé, kí ni wọ́n fẹ́ tọ́ka sí nípínlẹ̀ Ọ̀yọ́ pé ìgbà tí mo ti débẹ̀ o, àwọn tá a ti bẹ̀rẹ̀ ni àwọn tán ti promise pé àwọn máa wá ṣe nǹkan ribiri sílùú ni, ǹjẹ́ mélòó mélòó ni wọ́n lè tọ́ka sí?
Tó lè fi yan gan.
Ká má gbàgbé pé nígbà tí ọba Adéyẹmí wà láyé, ọba Adéyẹmí lọ kí Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́ tó wàjà lánàá. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ kí wọn. Ọba Adéyẹmí lọ sílùú Ìbàdàn lọ kí ọba Àbàdàn táwọn náà ti wàjà nígbà yẹn.
Tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńgbà yẹn.
Ṣùgbọ́n nígbà tí ọba Akeem Owóadé débẹ̀
Ẹ wo orú ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń sọ yìí náà, gbàtà láàfin dùn, ẹni bá ṣe kíra wọn, ẹ jẹ́ wọn dì mọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, ìbọn ńgbà tí ọba Akeem Owóadé débẹ̀, ǹjẹ́ ẹ̀ṣẹ́ ti dògbómọ̀ṣọ́ lọ kí ọba Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́?
Ọjọ́ kan.
Ṣùgbọ́n wọ́n lọ sí Ọ̀fà, wọ́n lọ sí Ìlọrin.
Ẹ ṣe ń pé Ọ̀fà náà ti mú líǹkì Ìlọrin.
Bẹ́ẹ̀ni, ọjọ́ kan náà ni.
Ẹ náà ní ẹ pé líǹkì máa ń wà ní wọ́n lè má mọ emir direct kọjá pé Ọlọ́fà ló líǹkì wọn.
Kí wá ló kí wá ló wá jẹ́ wípé gbogbo àwọn ọba tó wà tó sí yín, ẹ lọ pé ó méjì sọ́dọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá fi yín àwọn èèyàn wípé ìjà lẹ gbé wá sórí ìtẹ́, supremacy lẹ gbé wá.
Ìtẹ̀mí wa wò ní pé ṣé tí kápẹ́ Ọ̀ọ́ni ṣẹ̀wọ̀n tán fẹ́ bàjá, ṣọ̀ṣọ̀ náà tó ṣẹ̀wọ̀n lọ́tọ̀.
Kò sẹ́ni tó ṣẹ̀wọ̀n Aláàjì, kò sẹ́ni tó ṣe ọba Akeem Owóadé.
Olúbàdàn.
Ní tó ọba Akeem Owóadé gbèdé sórí ìtẹ́ ni ìjà, èmi nìkan lọ́ba. Èmi gbàtà Aláàfin àná wà ń bẹ̀, Aláàfin of Ọ̀yọ́ la mọ̀ látìgbà tán ti bí wa sáyé. Ṣùgbọ́n gbà táwọn débẹ̀ ní sọ láwọn Aláàfin of Yorùbá land, the superior of, níbo lẹ ti jẹ́ superior? Superior of Ọ̀yọ́ nìkan lè jẹ́.
Ṣé wọ́n lè fẹ́ pín nǹkan nìbàdàn fáwọn ọmọ Ìbàdàn kan pín fún wọn ni?
Ní ìsìn gbà táwọn ti wá yan chairman of Ọ̀yọ́ council ní ìsìn, ọba Ládọjà ní chairman. Ọba Ládọjà ní chairman. Bóyá ọba Ghandi wà ní vice o, mi wà mọ̀. Níbi tí ọba Akeem Owóadé ń bá lọ, àwọn tó bá jẹ́ adviser wọn, ó yẹ kí wọ́n pe kábíyèsí jókòó wípé àwọn tó láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ, àwọn kan ti ṣe é. Ọba Adéyẹmí, orí ipò yẹ wọ́n, wọ́n dẹ̀ dàgbà sórí ẹ̀.
Ah, ó yẹ Aláàfin àná o, ọba Lámídì Adéyẹmí kẹta.
Bàbá gan tó ń farúgbó bíbèjì, bàbá tó ń ṣe sport. Nígbà tí àwọn bàbá wa ń ṣe báyìí, ǹjẹ́ kí ni káwọn ọmọ ìlú kí wọ́n máa ṣe? Torí tí a bá ṣọ́ra, láìpẹ́ láì jìnnà, ìjà lè máa bẹ́ sílẹ̀ láàrin àwọn aráàlú Ọ̀yọ́ àti ìlú Ìbàdàn látàrí ọ̀rọ̀ ọba, rivalry ọ̀rọ̀ ọba. Ọ̀rọ̀ ìjà lè máa bẹ́ sílẹ̀ látàrí èdè àìyedè wípé àwọn ará ìlú Ọ̀yọ́ àti ará ìlú Ìbàdàn wọn ò gbọ́ra wọn yé. Ǹjẹ́ ṣó yẹ káwọn ọmọ káàárọ̀ òjìrè ká máa ṣe gbogbo eléyìí? Ǹjẹ́ ṣó yẹ kíjà máa bẹ́ẹ̀lẹ̀ láàrin lọ́ba lọ́ba? Àwọn lọ́ba lọ́ba tó jó lórí wa, ibà wọn ló yẹ kí a máa rí development látara wọn pé wọ́n ń tún lù ṣe. Ni mo ṣe ń fi gbogbo ìgbà ni mo ṣe ń kí Ọọ̀ni ìrìṣà ti Ilé Ifẹ̀, ọba Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn Ọọ̀ni tilé Ifẹ̀ látàrí pé gbogbo ẹni tó bá dé ààfin Ọọ̀ni tilé Ifẹ̀, kábíyèsí ó kóyàn mọ́ra tọ̀yàyà tọ̀yàyà, tẹ̀ríntẹ̀rín ni. Gbogbo wa la rí gbà tí Ọọ̀ni tilé Ifẹ̀ tí wọ́n ṣe ọdún 10 tí wọ́n gorí ìtẹ́ bàbá wọn, ayé yẹ wọ́n, gbogbo ẹ̀ yẹ wọ́n. Ọ̀sẹ̀ 2 ní kábíyèsí fi ṣe ọdún 10 tó gorí ìtẹ́ bàbá wọn. Ojoojúmọ́ dẹ̀ ni wọ́n ń ṣe ètò létò ní palace táwọn ń gba jàǹkànjàǹkàn àlejò, látàrí pé ọwọ́ tí wọ́n gbé, ẹsẹ̀ tí wọ́n gbé nígbà tí wọ́n gorí ìtẹ́ bàbá wọn ní ọdún 10 sẹ́yìn ni. Tó bá jẹ́ pé arrogance àti supremacy làwọn náà fi bẹ̀rẹ̀ ńgbà yẹn, ǹjẹ́ ṣé ọdún 10 yẹn ṣé yóò yẹ wọ́n báyìí? Àwọn nǹkan tó yẹ kí àwọn tí wọ́n bá ń bá ọba Akeem Owóadé tó máa ń pẹ̀tù sí wọn, tó máa ń gbà wọ́n nímọ̀ràn, tó yẹ kí wọ́n máa bá wọn sọ lélẹ́yìí. Orí ìtẹ́ bàbá yẹn ó lè jó òun ló tóbi jù, òun ló lágbára jù.
Tó bá dìde kíyàn, ìyẹn ò ní pé wọ́n rí dínkù orí ìtẹ̀tẹ̀ wà, nítorí pé ẹ fóńtàn lọ́wọ́ ẹ̀ ni. Tí Ọọ̀ni Ifẹ̀ náà bá fẹ́ wò nígbà tí ọba Adéyẹmí wà láyé pé ipò tó náà wà, ipò chairman council of obas ni, òun ò ní dìde kí ọba Adéyẹmí. Àti bẹ̀rí fóòtù wà láàrin wọn, ṣùgbọ́n Ọọ̀ni Ifẹ̀ owó gbogbo yẹn, Ọọ̀ni Ifẹ̀ gbà fún ọba Adéyẹmí látàrí ipò àti éèjì wọn pé ó tó fún òní bàbá. Nígbà tí ọba Adéyẹmí àná tí wọ́n ń ṣe coronation anniversary, ọba Adéyẹyè ní ìtàn wọ́n lọ sí ìlú Ọ̀yọ́ láì jẹ́ kí ọba Adéyẹmí mọ̀ pé àwọn ń bọ̀, a surprise visit. Inú ọba Adéyẹmí sì dùn. Ìyẹn ni pé àwo kì fún àwo, ọ̀rọ̀ àwo dẹ̀ yí àwo. A máa rí pé látìgbà tí Ọọ̀ni Ifẹ̀ ti lọ sí ìlú Ọ̀yọ́ láti pay surprise visit nígbà coronation anniversary, a rí i pé láàrin ọba Adéyẹmí àti Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ń gbà fúnra wọn, tó fi di pé ọba Adéyẹmí kan tó wá ń padà ń tẹ̀ fún ọba Adéyẹyè. Ṣùgbọ́n tó bá yẹ pé ọba Adéyẹyè ò gbé ìgbésẹ̀ yẹn rárá kọ̀kọ́ ni, ǹjẹ́ ṣé yóò rí bẹ́ẹ̀? Òun ló yẹ ká fi padà wo ọba Adéyẹmí. Lóòótọ́ orí àpèlé wọn ó lè ju ti Ìbàdàn lọ o, ṣùgbọ́n kí má gbàgbé pé bàbá tó wà lórí ti ipò Ìbàdàn náà bíi bàbá ló jẹ́ sí wọn. Nígbà tí ọba Adéyẹmí bá wà lórí àga tó wá ń nawọ́ sí ọba Ládọjà, kò mú àpọ́nlé wá ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbàgbé ipò pé lọ́balọ́ba ni wọ́n. Tí wọ́n bá dìde tí wọ́n kí bàbá Ládọjà dáadáa, kò síbi tí irú ọba Ládọjà náà ti rí wọn yóò padà gbà fún ọba Adé, ọba Akeem Owóadé yóò tẹ̀ fún wípé ọba ní àtúnyẹ orí ìtẹ́ tó jókòó sí. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ wípé nílùú Ìbàdàn, lórí ilẹ̀ Ìbàdàn tí ọba Akeem Owóadé wá sí fún program níbẹ̀, nígbà tí ọba Ládọjà gan wọlé, gómìnà ìpínlẹ̀ gan dìde, gómìnà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ gan dìde, àtà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà níbẹ̀. Ṣùgbọ́n ọba Akeem Owóadé jókòó láti nawọ́ sí bàbá Ládọjà, bàbá over 82 years old. Tá a bá ń fi lọ́balọ́ba ṣe, ká má gbàgbé àṣà. Tá a bá ń fi tipò ṣe, ká má gbàgbé àṣà. Bẹ́ẹ̀ ni àwọn fídíò kan ń jáde táwọn èèyàn sọ wípé ṣó yẹ kí Ọọ̀ni tílé Ifẹ̀ kó dìde kó kí ex-president Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọọ̀ni lè jókòó kó kí ex-president, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọọ̀ni of Ifẹ̀ wùwà yẹn tán bí nílé rẹ̀, tán kọ́ nílé rẹ̀ ni ìpè bàbá Ọbásanjọ́. Ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn orí adé àná, Síjú Ọba Ọkùnrin Adé Síjú Adé tí Ilé Ifẹ̀ tó wàjà lánàá àti ọba Adéyẹmí tó wàjà lánàá, nígbà táwọn náà gorí tẹ bàbá wọn, social media ni ò sí, ṣùgbọ́n a gbọ́ ìtàn, àwọn náà ń dìde kí àwọn èèyàn, àwọn náà ń dìde kí àwọn èèyàn. Ṣùgbọ́n àwọn tán ń kí nígbà yẹn, nígbà tí generation àwọn yẹn lọ, ló di pé àwọn náà wá jókòó bí ọba, àwọn tó wá ń dàgbà lẹ́ abẹ́ta wọn náà wọ́n wá ń gbà fáwọn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ṣùgbọ́n torí pé ayé ti dẹ́ social media láròbóyá pé orí ìtẹ́ tí wọ́n jókòó sí, wọ́n ń rí dínkù ara wọn láti dìde kí èèyàn. Rárá, kò rí bẹ́ẹ̀. Òun ní túmọ̀ Yorùbá tó sọ wípé awo máa ń kì fáwo ni. Bẹ́ẹ̀ ni a máa rí àwọn nǹkan táwọn èèyàn ń kọ jáde wípé ọba Aláàfin ló fi ẹ̀ baálẹ̀ Ìbàdàn jẹ́ ọba Ìbàdàn, baálẹ̀ náà ń jẹ, bóyá baálẹ̀ náà ń jẹ tẹ́lẹ̀. Ìtàn lẹ́kọ̀ọ́ táwọn máa kọ̀tàn Ọ̀yọ́ náà, ibì kan làwọn náà ti bẹ̀rẹ̀ tán fi jẹ ọba. Tá a bá ní ká máa padà sẹ́yìn, ká máa kọ ìtàn, ká máa kọ ìtàn, ìtàn kì í tán nílé onítàn o, ṣùgbọ́n wàhálà ni ó máa mú jáde. Èmi ò bá rọ lọ́dọ̀ tèmi ọba Akeem Owóadé, kábíyèsí Aláàfin ti ìlú Ọ̀yọ́, wípé kí wọ́n gbàgbé gbogbo supremacy things, kí wọ́n gbàgbé gbogbo èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ yìí. Ẹ gbé àwọn investors wọlé láti Canada tí ẹ wà tẹ́lẹ̀, tí ẹ ti jẹ́ engineer, engineer níyín, Ẹgbẹ́ mọ̀yìn àtọpọlọ sọ̀kalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti develop ìlú. Tó bá ní èèyàn ní ilẹ̀ ìlú Ọ̀yọ́, ẹ ní ilẹ̀ tó bá jẹ́ farming lẹ fẹ́ ṣe, tó bá jẹ́ tó máa dáko sí ni, ẹ jẹ́ kí ìjọba bá yín kó tractors wọlé kẹ́ fi develop ìlú tó máa ń fi gbogbo ilẹ̀ lọ́yọ̀ọ́ tó wà lẹ̀ tó máa ń fi ń dáko tí nǹkan ọ̀gbìn jáde nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ mọ owó tí yóò máa jáde tí yóò fi develop ìlú. Tẹ́ ẹ bá sọ ìlú Ọ̀yọ́ di small London, kò sí nǹkan kan tó burú bẹ́ẹ̀. Tá a bá wo ìlú Ògbómọ̀ṣọ́, nígbà kan kò sí nǹkan tó ń jẹ́ Ògbómọ̀ṣọ́ de òtọ́ ń ṣe carnival, ṣùgbọ́n nísìnyí wọ́n ti fi carnival yẹn jẹ́ káwọn ọmọ ìlú kan máa wá sí ilé láti wá develop ìlú. Àwọn náà ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ojú ọba tí wọ́n ń ṣe ní Ìjẹ̀bú táwọn ní gbogbo ẹ̀tọ́ ń wà kọ́ lọ́fọ̀, ìjọ kan náà bẹ̀rẹ̀ o. Kì í ṣòní náà kóra wọn jọ o, àwọn Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Téèyàn bá wo Bẹ́ẹ̀ ni, téèyàn bá wo Ògbómọ̀ṣọ́ carnival tó ń ṣe nísìn, òun náà ti ń gbéra bí ojúde ọba díẹ̀díẹ̀ náà ni.
Ìlọrin náà dẹ̀ ń ṣe, wọ́n ń ṣe dọ́bà.
Nígbà tí Ọọ̀ni Ifẹ̀ náà débẹ̀, àwọn náà ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti máa jẹ́ káwọn èèyàn wálé. Wọ́n ń ṣọdún ajé, wọ́n ń ṣọ lọ́jọ́ festival, bẹ́ẹ̀ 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 lọ ni wọ́n ń ṣe. Láìpẹ́ láì jìnnà, wọ́n tó fẹ́ ṣe Ọbàtálá festival. Gbogbo tó ń ṣe náà láti máa jẹ́ káwọn èèyàn wá sílé láti wá develop lónìí. Àtìgbà tí ọba Akeem Owóadé ti débẹ̀, ẹ jọ, program lẹ ti gbé kalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti develop ìlú? Program lẹ ti gbé kalẹ̀? Ọ̀dọ́ mélòó ló ti wá visit kábíyèsí ní palace? Àwọn èèyàn jankan-jankan mélòó ló ti wá visit kábíyèsí ní palace pé àwọn wá kí ọba tuntun tó jẹ nípínlẹ̀ Ọ̀yọ́? Látàrí supremacy tẹ́ ti gbé jáde, èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ, níbo là ń gbé ilé ayé lọ? Ọjọ́ kan jọ́ kan láàfin ilé ayé lẹ̀.
Bí àwọn tànà.
Ọjọ́ kan jọ́ kan, òbí kọrin kan, ó sọ, ó kọ wípé èmi mo jù ẹ́ lọ, ìwọ ló jù mí lọ, ló ń dá wàhálà sílẹ̀ nílé ayé, from generation to generation nílé ayé. Ẹ jẹ́ ká ṣe mẹ́sọ̀lẹ́sọ̀, ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìràkìtà. Ilé ayé ò tó nǹkan, ilé ayé ò tó nǹkan, aláàjì. Téèyàn bá dé palace Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn ọba tó ti jẹ láti bẹ̀rẹ̀, ẹ wà rí fọ́tò wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kó tọ̀nà wá wo rẹ̀, kó wá sọ fún rẹ̀ pé ìjọ kan jọ kan wọ́n máa gbé fọ́tò tèmi náà sí next. Àwọn nǹkan tó yẹ kó máa wá sí inú ọkàn ọba Akeem Owóadé nìyẹn, tí ó lè bá lè máa wá sí wọn lọ́kàn pé ńjọ́ kan ńjọ́ kan fọ́tò tàwọn ni ó tẹ̀lé ti Adéyẹmí. Àwọn náà wé pé ilé ayé yóò jẹ́ nǹkan kan. Tẹ́ bá develop lu, tẹ́ ẹ̀ tún lu ṣe, táwọn ìjọba rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, táwọn èèyàn jàǹkànjàǹkàn rí, àwọn náà máa padà wá ta wọ́n padà fún yín lọ́wọ́ tí ẹ̀yin go respect. Ṣùgbọ́n aláàjì, èèyàn kì í fagídí wá ọ̀wọ̀ káàkiri o.
Àgídí ò ṣe wà.
Èèyàn kì í fagídí wá respect káàkiri o. Téèyàn bá fi jà àtagídí wá respect káàkiri, ẹ̀tẹ́ lèèyàn máa bá bọ̀ ń bẹ́ẹ̀. Tá a bá wí àkù, tá a bá wí ọ̀run là ń lọ. Òun ló ti ń ṣẹlẹ̀ báyìí. Àyè sọ pé ọba tó jẹ tìlú tòrò, Ó kọ̀rọ̀ ní parẹ́ o.
ó kò ní parí.
Èyí tó ti jẹ tìlú di ibi tí bandit wó kọ̀
Àwọn èèyàn máa rántí ẹ̀ aláìtàlẹ̀ wọ́n máa rántí ẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó gbé tán fún bàbá Ládọjà ní chairman Council of Obas lọ́yọ̀ọ́, ìtàn yìí ò ní parẹ́ pé ọba Akeem Owóadé was absent.
Kódà kò lè kúrò mẹ́.
Ìtàn yìí ò ní parẹ́ wá níwọ̀n sí bẹ́ẹ̀. Ǹjẹ́ tó máa ń ṣe nǹkan ní gbogbo tó bá dẹ̀ ń ṣe nìbàdàn, Ìbàdàn ní capital, gbogbo tó bá ń ṣe, tó máa ń invite gbogbo ọba, tọba Ọ̀yọ́ ò sí ń bẹ́ẹ̀, ẹ̀ mọ bó ṣe ń rí ni.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń sọ yìí ó yàtọ̀ díẹ̀ sí tànà, torí ẹni tó bá ṣe ìjọ ìwà wọn á máa rò pé bí n ta sọ lánàá òun náà lélẹ̀. Àná ní tó ṣẹlẹ̀ láàrin Ládọjà àti Aláàfin òun la sọ, ṣùgbọ́n lẹ́nìí gómìnà Ṣèyí Mákindé wọ́n sọ nínú fídíò kan tí àwọn èèyàn release jáde wípé wọ́n láti Aláàfin àtolúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn pè síbi ìpàdé yẹn. Àwọn dẹ̀ sọ nǹkan tí àwọn jọ fẹ́ ṣe fún wọn. Wọ́n lọ mẹ́tẹ̀ẹ̀ta náà dẹ̀ jọ fohùn ṣọ̀kan wípé kí bàbá Ládọjà kán kọ́kọ́ jẹ ipò yẹn. Wọ́n láfi bó ṣe dọjọ́ tí ìnáwó pé táwọn ò rí Aláàfin bẹ̀. Wọ́n release fídíò Ṣèyí Mákindé jáde tán, làláàfin bá jáde wípé irọ́ ni o, Ṣèyí Mákindé ò pé àwọn o. À làwọn èèyàn bá yanu pé bóun ni Mákindé ò ṣe fẹ́ ṣe nǹkan Tó jẹ mọ́ kó pe ẹ̀yin ọba mẹ́tẹ̀ẹ̀ta, Ṣọ̀ún, Olúbàdàn àtàláàfin, ṣé kò wá ní pe ẹ̀yin kankan ni ayé gbẹ̀ngbẹ̀?
Ó tiẹ̀ kú díẹ̀ káàtó kí ọba Akeem Owóadé kí wọ́n kọ lẹ́tà jáde
Kan tó máa di kan tó máa debunk nǹkan tí gómìnà Ẹnìkan tó wá sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn mọ̀ pé Ṣèyí Mákindé ò tó bẹ́ẹ̀ láti jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọba mẹ́ta.
ìyẹn ni pé gómìnà ń parọ́.
Àwọn níbo ní oṣù àpọ̀bá méjì Kò wá ní pẹ̀lú Aláàfin sí i.
Ọba méjì. Gómìnà ń parọ́.
Wọ́n ní ẹ̀jẹ̀ yọkan, wọ́n ní ká tiẹ̀ wá pé kò tó wá pé wọ́n lára àwọn ìwà Aláàfin tá à ń sọ pé àwọn èèyàn mọ̀ sá fún nìyẹn. Ìpè wo ẹ má pè oúnjẹ àrẹ gbà àkókò pé náà yóò wá dájà sílẹ̀ bẹ́ẹ̀ náà.
Bí àwọn yẹn ṣe fi social media bẹnu àtẹ́ lu ọba Ìbàdàn àtọba ọba Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ kò dẹ́ bẹ́ẹ̀ pé social media ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé
Ẹ jẹ́ ká máa pa àwọn lọ́ba lọ́ba wa Haúsá mélòó la rí tó ń bú àwọn ọba wọn?
Ẹ mọ̀ pé irú nǹkan tó máa ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni wípé àwọn ní Ọ̀yọ́, wọn á ti yan ìgbìmọ̀ àwọn, wọn á ti yan àwọn kan pé ẹ̀yin ẹ lọ jókòó sí social media, kẹ́yìn kan máa send message síbẹ̀. Iṣẹ́ tí yín nìyẹn. Alájàbọ̀nmi àti ìyá àwọn boys, akínyìn ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbàgbà náà ti wọlé sórí ètò, akínyìn káàbọ̀ sórí ètò. Tó etí à ń gbéyẹ̀wò tí a ní kí ẹ bá wa dá sí lọ́sàn-án yìí àti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé.
Torí tí ọba bá ń bọ́ bàjá tá à ń sọ, tó bá di pé ó wá di tọba àti gómìnà, Aláàjì, yóò kù díẹ̀ káàtó.
Because ọ̀rọ̀ yìí ti ń dàrú lọ náà nìyẹn o.
Torí àwọn gómìnà, chairman local government gan wọ́n lọ́ṣẹ̀ ju ọba lọ.
Níbi táyé dé dúró báyìí.
Níbi tí Láyé àti Aláàjì, láyé ìsìn, chairman local government wọ́n láṣẹ ju ọba lọ.
Ṣe pé láyé ìgbà kan. Níbi tá bá dé.
Kàkà tó sọ pé gómìnà ni ọba ò mọ̀ sọ wípé gómìnà ò pé àwọn yẹn ní pé gómìnà ń parọ́. Kí ọba Akeem Owóadé kí wọ́n ṣe jẹ́jẹ́, kí wọ́n ṣe mẹ̀sọ̀.
Gbogbo àwọn èèyàn ti sọ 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 pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Gbogbo ó tọ́ ni ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ mi, ẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báyé bá ń fẹ́ ẹ kó rọra jayé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Torí tó bá ṣẹlẹ̀ tán ní ìsìn, Aláàjì, gbogbo àwọn tí wọ́n ń dúró lẹ́yìn kábíyèsí Owóadé, àdèrè wọn ń bẹ̀ mọ́ o. Àwòdẹ̀ gbàdúrà kí ó kù díẹ̀ káàtó kó ṣẹlẹ̀, torí pé ọba aládé ni wọ́n, ọba tí a fẹ́ kí wọ́n pẹ́ lórí tẹ bàbá wọn ni, káwọn náà ṣe ohun tó tọ́ àti tó yẹ. Ọ̀rọ̀ supremacy kò ṣe supremacy kò lè develop lù ú, torí tá a bá ń ṣe báyìí lọ, ṣé gómìnà lè gbé program wá sílùú Ọ̀yọ́ ni, àbá lè gbé nǹkan wá sílùú Ọ̀yọ́ láti wá ṣe? Ó yẹ kí ọba kí wọ́n sinmi, kí wọ́n sinmi dọ̀,
Tó A ti ṣí ojú òpó lẹ́ẹ̀fẹ́ yín ara lé.
torí olórí adé ni wọ́n.
Ẹ jẹ́ kí a mọ èrò ọkàn yín lórí ọ̀rọ̀ yẹn, àti pé tí ó bá kọjú sẹ́nì, ǹjẹ́ ẹ pé gbogbo bí Aláàfin ṣe ń ṣe yẹn tó dá gbogbo èèyàn lójú pé àà ń tí àmọ́ láàmọ́ ń tí bàbá yìí ṣe ò dáa, àwọn kan dẹ̀ tó sọ pé tó ń ṣe yẹn gan ló dáa.
Èyí tí wọ́n àti tá à ń sọ náà ni àánú bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn.
Ṣe mọ̀ kéèyàn fojú, kéèyàn dẹ̀ la ojú bẹ́ẹ̀, kó dẹ̀ rí nǹkan tí Aláàfin ṣe pé à kí gbogbo yẹn dẹ̀ pariwo pé bàbá, bàbá wa lè jẹ́ lóòótọ́ o, ní tẹ̀ ń ṣe ò dáa, ìwà ìtìjú lélẹ̀, kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ṣẹ́ra àwọn tẹni sọ pé ó dá, ó dá, ó dá yẹn, tó bá ṣẹlẹ̀ tán, torí láàrin gómìnà àti ọba, tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀ ní rí wọn mọ́ o.
Ebá ọ̀rọ̀ kan ní ti Fáyọ̀ṣe tẹ̀ sọ́njú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ní rí wọn mọ́ o nígbà tó bá padà ṣẹlẹ̀ tán. Bí ayé dẹ̀ ṣe rí nìyẹn o. Bí ayé ṣe rí nìyẹn o. Ṣínà Peter sọ pé jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀, kó kù díẹ̀ kó tó, I'm sorry for you.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo.
Ìgbà yẹn ló máa tó mọ̀ báyé ṣe jẹ́. Òótọ́ dẹ̀ ni.
Ìgbà yẹn lẹ́ni àtúnfẹ́ tí ò bá gbọ́n.
Fẹ́ tí ó bá gbọ́n, ẹ tó ti mọ̀ tẹ́lẹ̀ pé àwọn ènìyàn dúró tiẹ̀, ò dé rí wọn lẹ́yìn ẹ̀ mọ́.
Ojú ẹsẹ̀ ni wọ́n máa change story pé.
Bẹ́ẹ̀ lọ́rọ̀ lọ́ba lọ́ba ṣe rí. Èmi ò rí nǹkan kan tó wà ń bẹ́ẹ̀ gbà tí ọba Akeem Owóadé débẹ̀ tó yẹ pé ẹ mọ̀ bọ̀ ní ṣe rivalry, ẹ mọ̀ bá ọba ọba Olúbàdàn ṣe rivalry.
Olúbàdàn ṣe rivalry. Tògbómọ̀ṣọ́ ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn míì ò gbọ́dọ̀ ẹ ṣá àtẹni.
Eléyìí ò gbọ́dọ̀ Tá bá fún yín ní mic, ẹ dáńkà chief bò gbogbo àwọn kan tó bá Aláàfin àná ò ṣe. Ọba Aláàfin àná, ọba Aláàfin àná ò jókòó kẹrẹ́ nìkan kan jókòó wájú wọn nílẹ̀ ilẹ̀, àbí ká máa tún agbádá wọn ṣe, ká máa tún ṣòkòtò ṣe. Ọba Aláàfin àná ò ṣe bẹ́ẹ̀. Eléyìí ò ta iyì fọba níbi tó ti ń ṣe program, káwọn akọ́ba wa jókòó, kẹ́nìkan máa tún aṣọ bá ṣe nígbà tí program lọ lọ́wọ́.
Tí program lọ lọ́wọ́.
Á máa distract àwọn èèyàn gan pé kí ló dé.
In fact, ẹ tán tàṣọ ẹ̀ ṣe gan ẹ kíkí ni ẹ máa distract ẹ.
Yes, pé kí ló dé.
Èèyàn sọ̀rọ̀ lọ́wọ́ báyìí.
Èyí ṣáà ní Ọ̀ọ́ni Ifẹ̀ tó bá ti jókòó, ẹ̀ ní ẹnìkan kan wájú ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni bàbá Aláàfin àná.
Bàbá láfẹ́ ànímọ̀ye sọ níbẹ̀rẹ̀ tó pé ohun tí mo fẹ́ràn jùlọ bàbá yẹn, àwọn ìlú tó máa ń lù wájú bàbá yẹn, àwọn ìyá ìlú wọ́n máa lu ìlú tí wọ́n máa jó níwájú onílù tó yẹ pé inú bàbá yẹn ó máa dùn ni.
Concept tí wọ́n yẹn nìyẹn, kò lè sẹ́lómi tó ṣerú ẹ̀.
Ṣùgbọ́n àrírú ẹ̀ mọ́ nílùú Ọ̀yọ́ tẹ́ ẹ sọ pé ìlú lórí gbogbo Yorùbá, àrírú ẹ̀ mọ́.
Concept yẹn. Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ mà káàbọ̀ sí orí ètò Sámájà.
Ẹ̀sà kí gbogbo ilé wa kí ayé gbọ̀gbọ́ ayé gbẹgbẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí àlàyé náà, kí gbogbo àwọn QH Radio family láti orí lọ́dún màmá dé Mọ́remí Àjàṣo dé orí àwọn bàbá wa.
Gbogbo ilé ń kí yín.
Èyí tẹ́ mú wálé yìí, ó fara pẹ́ díẹ̀ sí tànà. Ó dùn mí pé data mi tán lánàá, mi ò jẹ́ kí lè rí pé wọlé. So mi ò gbọ́ ètò yín parí gan lánàá, data mi tán ni. So ẹ fàyè tí ní kí n sọ lórí ilé àti lórí ti security tí ẹ sọ lánàá
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ dàpọ̀, ẹ dàpọ̀, ó jẹ mọ́ra wọn náà tí ọ̀gá sójà.
tí chief of staff àbí kí náà pe ẹni tó sọ̀rọ̀ lánàá. Bẹ́ẹ̀. So kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ti ọba. Ṣe rí, kò yé mi tó, torí ẹni tí màá tẹ ọkọ́ dá lẹ́bi ni Ifá.
Ibo ni iná yẹn set?
Ifá, Ifá, Ifá gangan ló dá wa lóró lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Torí tí bá ṣe pé Ifá ló dá wa lóró ni, èmi ò believe pé ó yẹ kí Ifá yan ìyànkuyàn lé àwọn ọmọ Yorùbá lórí.
Èèyàn náà ló wà ní Ifá. Ifá òkú dára rẹ̀ dà, àwọn èèyàn náà ni.
Torí tó bá yẹ pé Ifá fẹ́ yàn án re ni, kò yẹ kó yan irú ọba tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Torí Bíbélì kan fìdí ẹ̀ mọ́lẹ̀, mo dọ̀ mọ́ pé mo wà ní Àlùkùránì náà bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni tó bá gbéra ẹ̀ga làwùrẹ̀ wálẹ̀.
Làwọn rẹ̀ wálẹ̀.
Ìgbéraga wà nínú ọkàn ọba Ògúnadé yìí. Agídí dẹ̀ tún pọ̀. Ṣé agídí ni wọ́n fi ń ṣe ọba ni? Nígbà tí wọ́n bá fìyàn jẹ ọba, ṣé bí wọ́n fi ẹ́ jẹ ọba pé kí ìletò tó jọba ní lórí kó lè wà peaceful, kí progress dẹ̀ lè wà, kí wọ́n rí positive impact yẹ lórí àwọn tó jọba lé lórí? Ṣé ọ̀tẹ̀ tó wà láyé ọjọ́ nígbà tí ojú ń bẹ ló ń kún, ṣé òun náà ni ó tún wá gùn lé nísìnyí láyé òde òní, tójú ti la tí ojú ti là yìí láyé technology? Now, nígbà tó fi ẹjọba nìyẹn, àwọn kan ló ti bá gẹ́gẹ́ bí aṣíwájú ní gbogbo ìletò ìletò tí wọ́n ti jọba ní Yorùbá yìí kó tó di pé ọba kan ìwọ. Olúbàdàn tí wọ́n fi jọba lẹ́nu kò pẹ́ kò pẹ́ yìí, ẹ wo àwọn ìgbésẹ̀ tó ń gbé, positive ìgbésẹ̀ tó ń gbé lórí àwọn tó jọba lé lórí. Kí ló dé tó wọn lè wà àwòkọ́ṣe? Ẹ wo Ọọ̀ni Ifẹ̀ tẹ́ fi ṣe àpèjúwe, látìgbà tí bàbá yẹn ti gorí dé orí ìtẹ́ bàbá ńlá bàbá wọn, kò rí sí èrò bí ọba ilé ṣe ní sí. Kí ni achievement tó fẹ́ ní? Ṣé òkè oṣù fẹ́ sọ pé Ṣèyí Mákindé parọ́
Àbí
wípé òun pe ọba tí òun pe Olúbàdàn, òun pe ti ọba Ògbómọ̀ṣọ́, òun dẹ̀ tún pé òun náà? Kí ni Ṣèyí fẹ́ gain látàrí wípé láti parọ́ pé òun invite àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Is it not for a purpose tó fi invite wọn? Plato kò fi síbẹ̀. So kábíyèsí yẹn ò pọnra wọn lé rárá. Honestly speaking, to me, I keep asking this question: kí ni iṣẹ́ táwọn kábíyèsí yẹn gan ń ṣe? Torí mo jókòó, mi ò mo rò mo rò mi ò wá mọ̀ pé Aláàjì ilé ẹ̀kúnlẹ̀ àtàbí ayébọ̀bọ̀. Kí ni iṣẹ́ táwọn ọba yẹn gan ń ṣe? Kí ni iṣẹ́ pàtó tá a lè sọ pé iṣẹ́ tí wọ́n ń ṣe rèé tó fi fi wọ́n jọba? Ẹ mọ̀ wípé
ọkàn ń dá wa lálẹ́ lù níjà rẹ̀.
ayé ọjọ́ yẹn òun ni ọba ti gbé níyì. Nísìnyí tí ìjọba ti wà, tó jẹ́ pé àwọn ọmọ fúnra wọn wà lábẹ́ ìjọba ni, lábẹ́ òfin, tó jẹ́ pé ọba tó mọ̀ ìyàwó ẹ̀ wọ́n ti rọ̀rùn yìí, wọ́n ti yọ dànù, ká tó wá sọ ọba hooliganism. So kò dìgbà tí wọ́n bá jẹ́ kí nǹkan búrẹ́kẹ́ tán, kò dìgbà tó bá àlọ́ àwọn ọba yìí láti mú ọ̀tẹ̀ wọn ilẹ̀ Yorùbá débi wípé ìletò sí ìletò, ọba sí ọba, wọ́n tún máa bẹ̀rẹ̀ sí í ja ogun tí wọ́n ti jà láyé ìgbà tó ojú wà lórúkọ, tí wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀, tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Meanwhile, ẹ̀yin tẹ́ dẹ́dà kúdà yìí, nǹkan kan ò ní rìn èèrà kan ò ní rìn lára àwọn ọmọkùnrin ẹsẹ̀ mẹ̀kúnnù tẹ̀lé balẹ̀ lórí náà máa fẹ́ ní wọ́n ṣòfò dànù.
Èmi rò pé it's the right time. Ọba tí ò bá ṣe ohun tó wà in accordance with the law, tí ò mójútó ìdí tí wọ́n fi jọba, ó yẹ kán yọ dànù bí jìgá ni. Ọba Aláàfin Ọ̀yọ́ yẹn ò kọjá ẹni tí wọ́n rọ̀ lóyè, torí kò sẹ́ni tó kọjá òfin. Governor, sitting governor gan, tó bá tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ tí ó ṣe nǹkan outside the law, outside the constitution, House of Assembly ní agbára láti impeach ẹ̀. Ká tó wá sọ ọba tí wọ́n kàn fi ẹnu jẹ wípé ẹni ní ẹ jẹ́ ká yàn, ẹ jẹ́ ká jẹ, ẹ jẹ́ ká yàn síbẹ̀ bá ìjọba.
Ṣe bá rí tó ń ṣẹlẹ̀ ní Port Harcourt lọ́wọ́ láàárọ̀ yìí, tọ́pẹ́ impeach Fubara, ká tó wá sọ̀rọ̀ ọba.
So governor yẹn, ká tó wá sọ ọba. So tòní nǹkan kò yẹ kí wọ́n káwọn authority lajúlẹ̀ kó búrẹ́kẹ́ tán kán tó mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe. By now, ó yẹ kí wọ́n yọ nǹkan, kí wọ́n rọ̀ lóye kó it's not fit to be in that role. A good leader must be humble. Ìwọ kọ́ ló máa ń kó ìjọba náà kọ́ba tó pa àwọn kan ti pa àwọn kan ti pa àwọn kan. So kí wá ní tí ìbá ṣe fáwọn tó fọba jẹ náà, ìjẹkújẹ wọn pọ̀. Ṣé wọ́n forí mẹ̀kúnnù ní pé mẹ̀kúnnù gbọdọ̀ dórí ipò ni? Ṣé gbogbo nǹkan lówó ni? Gbogbo nǹkan lówó. Tó bá yẹ pé ọba tó ti jọba yìí nìsín, abúlé kan ló wà lọ́yọ̀ọ́ tó ti ń dáko, Ifá ò ní mú wọn, ò ní mú pé kọ́ ló mú wá kó fi jọba o, torí pé ìlú òyìnbó ló wà, ó ń ṣe oríṣi, ó sì gbogbo ẹ̀, òun náà ṣe pé wá ní pé kọ́ wá jọba. Now, kí ni impact, kí ni positive impact tó ní nìsín lórí àwọn tó jọba lé lórí? Instead of positive impact, màdàrú ló wá create. Ọ̀tẹ̀ ló gbé wá. Ọ̀tẹ̀ tá a ṣe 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 tí ilẹ̀ Yorùbá ò progress, tó ń move forward, òun náà ló náà tún jẹ́ tó instead kó dé kó change the story, ó tún dé, ó tún gùn lé ọ̀tẹ̀ yẹn ni. Èmi, I for one, èmi ò like ìwàsí ẹ̀ o. I don't like it at all.
Wọn àti ẹ̀ ronú bí wọ́n ṣe sọ̀rọ̀ bandit tó fẹ́ máa wọ ìgbèríko, supremacy náà ń jalè lórí.
Tẹ́gbọ̀n jà fún wọn àlàálẹ̀ kan tó tọ́ máa ta wọn aráàlú dànù, ẹ̀ jà fún wọn, ẹ̀yin náà lè máa aláwọ̀ fún Fúlàní kọ́ wá fẹ́ jẹ́ kí nígbà tó bá ti fi lówó fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ̀ gbà wọn láàyè pé kọ́ mú lè tòsí tòsí ibi tẹ́ ìjọba lé lórí ṣe gbogbo ẹ̀, ẹ̀ bá máa promote thuggery. So what's the iṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ gan? Kò yé mi, kò yé mi. Honestly speaking, if I'm to be in power, màá cancel nǹkan tó ń jọba all over the country. I will cancel it. So ìyẹn bẹ́ẹ̀ yẹn tí tẹ́mú wá ní àná fún ti insecurity kìíní ṣe rí mínísítà tó sọ̀rọ̀ wípé ọmọ Nàìjíríà ló ń ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kìíní, ọ̀rọ̀ rádaràda ló sọ jáde lẹ́nu, torí pé wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ wọ́n ń pa làpálàpá. Òun náà ti belong, wọ́n ti fi sí position kan, ó ti jẹ́ dòdò, ẹni ò lè sọ òdodo mọ́. Ṣe bí ìlú ìlà wà nígbà tí Buhari yìí, kì í ṣe pé wọ́n ní wọ́n pé kán, òun náà dẹ̀ ṣe níṣe kó ṣe ó ṣe pamọ́. Ṣé bí òun ló lọ bá àwọn Nàìjíríà, àwọn kinní kan wá sí Nàìjíríà nígbà tí election ní rẹpẹtẹ? Ṣé bí ó sọ openly wípé nígbà tó lose election kan gbà yín, ó lóun máa make sure pé òun make country ungovernable fún Jonathan. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé ordinary person kan ló sọ statement yẹn, ṣé wọn ṣé SSS ní wá gbé?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe reluwé láti Nàìjíríà, ó lè tẹ̀ mọ́ Nàìjíríà, ṣé lásán nìyẹn náà? Tó yẹ pé gbogbo wọn kàn túpì, wọ́n wọlé, wọ́n jáde, wọ́n wọlé, wọ́n jáde bó ṣe wọ́n. Kò rí yẹn kó sọ àwọn kò mọ́wọ́ kò mẹsẹ̀ mẹ̀kúnnù, tó jẹ́ pé ara mẹ̀kúnnù náà lẹ ti rí tax yàrá bí ẹ̀ tẹ́ ń ná anyhow ní yàrá gbogbo, tẹ́ máa fi lòkè òkun, tẹ́ máa fi lọ́ra nílẹ̀ pẹ̀tẹ́. Ara àwọn mẹ̀kúnnù náà lẹ ti rí tax yẹn o. Àwọn náà ni ẹ wá fail láti protect life and property wọn. Ẹ wá ń sọ wípé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ń sowọ́pọ̀ pẹ̀lú kiri àwọn sójà wa tí wọ́n bá arrest wọn, kì í ṣe àwọn same politician yìí ló máa lọ release wọn ní sẹ́yìn. Ṣé èmi ò gbọ́ rí ibi tó ti ń jókòó ṣe meeting pẹ̀lú ọ̀daràn, pẹ̀lú bandit? Mi ò gbọ́ rí. Nàìjíríà yìí number one tí wọ́n ti negotiate pẹ̀lú criminal. So ẹ wá ní kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó tán lẹ̀. So kò rọ̀rọ̀ yìí sọ, gbogbo wọn dẹ̀ lọ ní security tó ń tẹ̀lé wọn lẹ́yìn. So Ọlọ́run aṣáájú wa ní orílẹ̀-èdè yìí o. So kọ́ ṣàánú gbogbo adé o, kọ́ lọ yíwà padà o. Ìwà tí wọ́n wù yẹn kì í ṣe ìwà tó ń fúnyàn lórúkọ orúkọ dáadáa o, kì í ṣe ìwà gidi náà ń wù o.
Tọ́ba bá ṣe jẹ fún wọn, kí wọ́n gbé ilẹ̀ òyìnbó tó ṣe pẹ́sìlẹ̀ ló ṣe resign. Wọn fi túláàsì jẹ ọba léèyàn lórí, kó resign kókó bẹ́ẹ̀. Tó bá dẹ̀ resign, kí wọ́n lọ kú. Ẹ ṣe púpọ̀, ẹ máa fi tó bọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà, ẹ ṣeun sà.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ká Sàmájà lára.
Bẹ́ẹ̀.
Àbójú wo lè fi wòye sí ọ̀rọ̀ tó sọ yẹn?
Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí àwa náà ti sọ kalẹ̀ láti ẹ̀kan ni. Èyí tí mo mú jáde náà, ọ̀rọ̀ wọn náà ni tí wọ́n sọ wípé tí àwọn bá láǹfààní láti ṣèjọba, àwọn kan sún gbogbo lọ́ba lọ́ba. Mo dẹ̀ rí sọ̀rọ̀ tó sọ torí pé àwọn ọba ààrẹ development kankan tí wọ́n ń ṣe ju pé wọ́n tún ń dákún ìṣòro aráàlú gan ni.
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Kí gbogbo ilé o. Big Lolly Mama, mo kí wọn o. Our unique Lolly Mama, mo kí wọn o. Wọ́n ṣe o, wọ́n ṣe tọdún tó kọjá, wọ́n tún ṣe tọdún yìí o. Èyí tán tún máa ṣe, wọ́n tún ṣe é náà, owó àwọn á máa ròkè o.
Àmín.
Mo kí ìyá Èkìtì o.
Yes, ma'am.
Mo kí grandma àfin. Mo kí everybody, mo dẹ̀ kí gbogbo ilé pátápátá home and abroad.
Gbogbo ilé ń kí yín.
Mo kí everybody. Mo ní kémi náà dá sí ti ọ̀rọ̀ ọba Ọ̀wọ́adé. Bí Ọ̀wọ́adé, bí owó adé dẹ̀ ló jẹ́ o.
Ẹ bá wa dá sí.
In fact, ṣẹ́rí mi personally o, tèmi, ṣẹ́rí mi tiẹ̀ rí him as ọba, kí náà ti ń pè é, ọba Ọ̀yọ́, wàláì wàláì mọ́bìláì làzílà wà. Ṣé mo kàn máa ń wò báyìí pé it's like kò wá, kò smile rí, kò ṣé mọ̀, it's just like nígbà tán kàn gbé síbẹ̀ ṣá.
Ah, torí ìjókòó yẹn bó ṣe máa ń jọ nìyẹn.
Kọ́lọ̀ ń ṣàforíjì fún mi. Kọ́lọ̀ ń ṣàforíjì fún mi.
Bó ṣe máa ń jọ ni. Ọ̀rọ̀ àforíjì kan bó ṣe ń jókòó lẹ ṣe sọ yẹn.
Kò tiẹ̀ ṣe rí, kò sí personality yẹn lára ẹ̀, kò sí.
Ẹ mọ̀, Kò sí spirit yẹn ń bẹ̀.
kò sí pé kínní. Ah, at all, at all, at all. Ṣe rí Ọọ̀ni is like, ah, Ọlọ́run fún níwà rẹ̀ lẹ́yìn, Ọlọ́run fún níwà rẹ̀ lẹ́yìn. Ah, ó ń fi ọgbọ́n ṣe é, ó ń fi ọgbọ́n ṣe é pẹ̀lú ẹ̀. Ó tún wá rí Ládọjà bàbá wọ́n náwó, kí ló dé? Ah, ah.
Ó bá tiẹ̀ máa nawọ́ yẹn náà, ó yẹ kó o dìde, kó o nawọ́ sí wọn, kó o dẹ̀ rẹ́rìn-ín.
Iṣẹ́ tí ẹ rí pàápàá, ṣe rí pé nítorí wọ́n fi òun fẹ́ fi òun wò ó, nítorí pé òun wà, òun ni Aláàfin, òun la Aláàfin. Aláàfin àná òun ṣe báyìí, Aláàfin àná òun ṣe báyìí. Mo respect bàbá yẹn bàjẹ́ any day.
Bàbá yẹn dáa.
Kò ń ṣe báyìí, kò ń ṣe báyìí rárá rárá rárá. Ó kàn ṣe mọ̀, I just don't know. Mo kàn máa wò kàn wò lórí tẹ́ máa ní ṣé Aláàfin ṣáà ní ẹni ṣá. Ṣé mọ̀, máa kàn kò sí personality yẹn, kò sí nothing whatsoever. Ah,
Wọ́n kàn sá jókòó, wọ́n kàn sá jókòó gbúm bí ẹni tí wọ́n dè mórí àga yẹn pé.
Kò ní smile, kò ní ṣe ọ kò máa ṣògùn bí ìgbà tó tún á tún máa wo àwọn èèyàn bákan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Pé God, Ọlọ́run ọba ṣàánú.
Ifá fọ́ ni o, Ifá fọ́ ni o.
Kó lọ tún ara ẹ̀ ṣe o, kó lọ tún ara ẹ̀. Ó dẹ̀ péré pé ó wá láti abroad. Ṣé èmi ìmọ̀ kan tí ìtumọ̀ yẹn jẹ́, bóyá ó fẹ́ máa fi yẹn ego ni àbí kò tiẹ̀ yé mi, because kò yé mi bóyá ego ni o, kò yé mi bí inferiority complex ló dẹ̀ ń bàjá ni o. Aláwọ̀ alam, Ọlọ́run rí mi mọ̀.
Odidi ọba làwọn yẹn wá ló ń kálukú wẹnu sí lára báyìí.
Mi tiẹ̀ rẹ́kàn pẹ̀lú ẹ̀ rárá rárá rárá, at all, at all, at all, at all. Èmi náà ní kí n fi input tèmi náà
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀.
Ẹ bá ń kí gbogbo ilé o.
Gbogbo ló ń gbọ́ o.
Àwa nìyẹn o.
Ẹ bá ń kí DJ Babjé o.
Gbogbo ilé ń gbọ́, gbogbo ilé ń gbọ́, ẹ ṣeun ma.
DJ Babjé pé a nà wọ́n o, a nà Chelsea o, a nà Chelsea o. Díẹ̀, in fact, àwọn boys wá sílì ní tán fi jẹ́ kí two yẹn wọlé. Wọ́n sílì ní tán fi jẹ́ kí two yẹn wọlé.
Ó dà, ó dà.
Ẹ ṣeun ma.
All right, okay, take care.
Yes, ma. Ẹ ṣeun ma.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Kí ló kọ yín? Ah, sorry.
Nígbà tí
O tún béèrè ọkọ yín.
ọba àná wà ń bẹ, ọba Adéyẹmí, àwọn èèyàn ò tẹnu àbùkù sórí ìtẹ́ Aláàfin ọba àná, ṣùgbọ́n ọba Ọ̀wọ́adé Akeem tó jẹ lónìí, ó ti jẹ́ kí wọ́n tẹnu àbùkù sórí ìtẹ́ tòní, torí kò sí nǹkan tí ọba tún lè padà mọ́ ṣe mọ́ tó lè mú yí wá.
Abẹ́rẹ́. Abẹ́rẹ́ odidi ọba. Ẹ wo tí alájà sọ ń sìn ìtàn tó láti sọ ni pé Aláàfin ó dẹ̀ jókòó bí ẹni tó wá sìnwó.
Ẹ̀wọ̀n bí àti ẹ̀ wá sin gbèsè.
Èyí pé àti ò bá sanwó mi lónìí.
Tí o bá sanwó mi lé ní ajá. Ẹ wò ìjókòó, ẹ gbọ́ tó sọ̀rọ̀, èmi ìmọ̀kan tó nọ́tìsì wọn débẹ̀. Wọ́n ní wọ́n á tún máa wo àwọn ẹ̀ bákan bákan, wọ́n á tún máa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe máa ń ro ẹlẹ́mí náà ṣe máa ń rò pé "Ah, ẹ wá gbà mí, bọ́lá tó já odidi Aláàfin Ọ̀yọ́.
Ó kú díẹ̀ káàtó, Aláàjì, ó kú díẹ̀ káàtó.
Wọ́n á dẹ̀ jókòó, wọ́n á dẹ̀ wò hàn, wọ́n á dẹ̀ mọ̀jú sẹ́lòmíì, wọ́n tiẹ̀ ní.
Ó kú díẹ̀ káàtó. Àwọn tó ń gbé pín ní ọ̀pá àṣẹ̀gun náà dàní, wọ́n ń wà bí ẹni pé wọ́n á bá yàn jà. Ìrìn wọn, ìdúró gbogbo wọn, àwọn tó ń tẹ̀ lọ́ba, ẹ mọ̀ rìn bí ẹni pé wọ́n á bá yàn jà. Ẹ wọ àwọn yòókù náà, èyí máa ń wà àwòkọ́ṣe ni. Ìgbà tí Ọọ̀ni Ifẹ̀ lọ sí Canada recently, bó ṣe wọlé o, báwọn èèyàn bó ṣe ń pàtẹ́wọ́ fáwọn ẹni tọrọ tẹ́yìn bá wá ń dé ẹ wà máa rìn bí ẹni pé ìjà lè fẹ́ lọ bá yàn jà ń bẹ́ẹ̀.
Wọ́n mú ìgbésẹ̀ wá gbọ́ èyí báyìí, wọ́n ti máa lé blow.
Ipò ọba ò rí bẹ́ẹ̀. Ọba Òwádé ti ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ bẹnu àtẹ́ lu orí ìtẹ́ wọn.
Akímọ̀rẹ̀mí Àjàsòrò, ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Táwọn náà bá lọ sórí social media, ibi tí wọ́n ti post ọba Owóadé Adéyẹmí, ọba Owóadé Akeem, tí wọ́n fi picture wọn síbẹ̀, ẹ lọ wo comment section lábẹ́ ẹ̀ bí wọ́n ṣe máa bẹnu àtẹ́ lu ọba tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ọba Adéyẹmí àná, tá máa gbé picture wọn jáde àbí fídíò wọn, àwọn èèyàn máa ń kan sára sí ọba Adéyẹmí àná ni. Màá sì máa sọ tọ́mọ́lẹ́yìn ń gbé àṣà jáde, àwọn ni wọ́n ń gbé àṣà jáde tìlùtìlù.
Ah, ọba.
Nígbà tí wọ́n bá ń sọ pé Aláàfin of Yorùbá la àṣà olórí tó gbé jáde, ṣé àṣà Yorùbá ni pé ká máa lójúmọ́ yẹn, ká máa fi wà gbéraga, ká máa fi gbàjọba? Ṣáṣà Yorùbá nìyẹn, ìwà ìgbéraga, ká máa fi gbàjọba, ká máa lójúmọ́ àwọn èèyàn, ká máa embrace àwọn èèyàn torí ipò ọba tá a wà, ipò ọba tá a máa filẹ̀ ńgbà tó bá yá.
Wọ́n ní ṣáṣà Yorùbá nìyẹn. Ayé ìgbẹ̀gbẹ̀ ní ṣe àṣà Yorùbá ló ní ká máa ranjú mọ́ yàn.
Ipò ọba tá a máa filẹ̀ ńgbà tó bá yá, ó tọ́ ni. Torí àwọn tó ń tẹ̀ lọ́ba tó ń kọ́ra ẹ̀tọ́ wọ́n sọ pé Aláàfin of Yorùbá land, the only superior. Ṣé tó bá jẹ́ superior, ìjà ní ká máa gbé wá sí gbogbo ibi tó bá ń lọ? Ṣé ìjà ní ká máa gbé lọ síbẹ̀? Tí wọ́n bá mọ̀ pé ọba ṣe kán tiẹ̀ wò kọ́ ṣe àwọn ọba yòókù bá ṣe ń ṣe, káwọn àwòkọ́ṣe ọba àná bó ṣe ṣe tó yàn tó fi yanjú, káwọn náà wò ó.
Ah, kódà.
Tí ọba Adéyẹyè Ọọ̀ni Ifẹ̀ tó bá tẹ̀lé ẹsẹ̀ ọba Síjúadé pẹ̀lú rivalry tí àwọn àti ọba Adéyẹmí ní, àwọn náà mọ ní problem báyìí ká sò tọrọ. Ṣùgbọ́n àwọn ò tẹ̀lé sẹ́yìn àbó ń ṣe dé ọwọ́ peace ló ń gbé dé pé gbogbo àwọn tí ọba Síjúadé ti jọ níṣù pẹ̀lú o, ó dẹ̀ ń lọ sí ọ̀dọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ó dẹ̀ ń travel lọ sí ìlú kọ̀ọ̀kan láti lọ kí àwọn ọba bẹ̀.
Bí n tó ti lọ lánàá, ìyẹn ti lọ o.
Bẹ́ẹ̀ ni alájẹ ẹwẹ̀ nígbà tó bá Ghandi gan jẹ́, ó ti lọ sí palace Ọọ̀ni Ifẹ̀, ó ti lọ kí ọba àfẹ́.
Ẹ jẹ́ kí
Ǹjẹ́ ṣó ti lọ sí ààfin Ọ̀yọ́ nígbà tí ó sì kọjá kọ́ńtà ti yẹn bẹ́ẹ̀
ibi tẹ́tí mọ̀ pé mọ̀ kò sí ibo dẹ̀ l'Ògbómọ̀ṣọ́ torí wọ́n á gbọ́ Ọ̀yọ́ kọjá tó bá ń bọ̀.
sọ́yọ́ bẹ́ẹ̀ ni kò lọ síbẹ̀.
Ṣé ẹ ti rí gbogbo àwọn kìnìún yẹn? Ah, àwọn nǹkan tó jẹ́ pé tó bá ń ṣẹlẹ̀ níbòmíì.
Torí pé ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kọ́kọ́ jẹ kí ọba Akeem tó débẹ̀.
Àbí ọ̀dà tọ̀dọ̀ wọn ti pọ́dún bí ó ti lé lọ́dún 2 báyìí.
Ìgbà tó ọba Akeem débẹ̀, ó kọ́ ọba Akeem tiẹ̀ lọ kí ẹ lọ kí gbogbo àwọn ọba ní gbèríko gbèríko, gbogbo àwọn ọba ẹ lọ pé méjì sí wọn.
Débi pé irú Ṣọ̀ún èṣe ìgbèríko ń tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó wà lókè lónà.
Ọba ní ẹ lọ kí gbogbo àwọn ọba pátápátá, yóò tún bu ìkún yín. Ṣùgbọ́n ẹ lọ kí ọba kankan, ẹ lọ kí ọba Ìwó
Tàjọjẹ wọn tàjọjẹ ọjọ́.
tẹjọjọ rẹ tẹjọjẹ 5 and 6, ẹ lọ kí ọba Ògbómọ̀ṣọ́, ẹ wá gba ọ̀dọ́.
No, ṣe é rí kọ́fẹ́ dàbí pé retaliation nìkíní yẹn.
Ókè ọba bẹ́ẹ̀ ni.
Ìgbà tí Aláàfin Ọ̀yọ́ lọ kí Olúwo.
Wà lọ bẹ́ẹ̀ ni.
Olúwo ibo ní Ifẹ̀ wà sí Ìwó yẹn.
Sí wo
Ìyẹn náà wà rò pé òun náà wà bọ̀ látó Ògbómọ̀ṣọ́, òun náà wà gbanú Ọ̀yọ́ kọjá lọ sí Ifẹ̀.
bẹ́ẹ̀ ni. Ìfẹ́ kò díẹ̀ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn olórí olórí wa.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ní ẹ rí pa àwọn governor, wọ́n ní governors forum meeting tó máa ń ṣe. Ṣe kò dúkọ̀ làwọn governor wa bó ṣe káwọn ọba náà wà lójú kan nìyẹn.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
So wọ́n á mọ bó ṣe fẹ́ takù nǹkan tó bá tiẹ̀ ṣẹlẹ̀.
Àwọn èlò lè tágùn kankan.
Ayé gbẹ̀gbẹ̀ ni wọ́n á dẹ̀ múra bí wọ́n fẹ́ lọ bá yẹn jà.
Àwọn èlò lè tágùn kankan, Aláàjì. Ẹ mọ̀ sọ pé ọba yìí ló ń gbé kọ́ṣọ̀ ga, ọba yìí ló ń wọ agbádá. Agbádá kọ́ ni kọ́ṣọ̀ Yorùbá.
Ìwà àwọn ìwà ọmọlúwàbí.
Ìwà wa ni kọ́ṣọ̀ wa, kì í ṣe agbádá. Kì í ṣe pé ká kófì sọ̀rọ̀ nínú ooru burúkú ni kọ́ṣọ̀ wa. Àbá kófì sọ̀rọ̀ lẹ́yìn tí bàbá Adéyẹmí kì í ṣe ògbà náà ń wó fi.
Òfì àìmọye tí wọ́n tún wá gbádá gíní tí wọ́n wọ gíní funfun.
Àgbà kan náà ń wó fi. Ṣùgbọ́n tí bàbá bá jáde pẹ̀lú àwọn onílù, ẹ rí àṣà lára wọn.
Ẹ wá sọ pé ọba tí nìkan ló wọṣọ Yorùbá, ẹ ọba Adéyẹyè wọṣọ, ẹ ọba Adéyẹyè múra bí abọ́ rẹ̀. Ọba Adéyẹyè ó ń gbàṣà àti Yorùbá ga lárugẹ, ọbọ yóò gbé kankan lárugẹ.
Ẹ káàkiri bí abọ́ rẹ̀ náà ni, ẹ abọ́ rẹ̀ náà ni.
Ìjà ni ẹ̀ ń gbé lárugẹ, ìjà.
Ó mìgbè tó bá gbọ́ he ní party tó bá lọ, wọ́n mọ̀ lébùlò ni.
Ẹ tún á bá débi pé ẹ sọ fún gómìnà pé gómìnà ò pè é sí ẹjọ́ ni mi ti pé gómìnà ń parọ́.
Fọ́tò kan bẹ tó jáde.
Pé gómìnà ń parọ́.
Ayégbègbè, fọ́tò tó jáde yìí, ẹ ti ó ti fi hàn yín bí gọ́fúnà bó ṣe rí pẹ̀lú Ṣọ̀ún àtolúbàdàn àtàwọn míì.
Alhaji mi dẹ̀ ní parọ́ tẹ̀yìn kí ọba Akeem Owóadé kán tètè ṣe the needful thing, torí pé sáà gómìnà Ṣèyí Mákindé ò ní pẹ́ tán o.
Ṣèyí Mákindé. Kọ́ máa fi wọ́n parí sáà.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹlòmíì lérò pé o àsìkò mi náà kúkú ní jẹ́ kí n.
Tán o. Torí tí gómìnà mi bá dé, Alhaji, kò sí gómìnà, kò sí candidate látọ̀yọ́ o. Kí gbogbo ọmọ Ọ̀yọ́ tètè gbọ́, kò sí candidate látọ̀yọ́ o. Candidate tí wọ́n á dẹ̀ dìbò fún tí ó wọlé, Ìbàdàn ló wà o. Kò sí candidate látọ̀yọ́. Káwọn Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀rù dáadáa o.
Àfọmọ Ọ̀yọ́ tí ò bá.
Káwọn ọmọ Ọ̀yọ́ kí wọ́n rò dáadáa o.
Ọmọ Ọ̀yọ́ tó bá yẹ pé ọjọ́ iwájú Ọ̀yọ́ gun ò jẹ́ lógún ni ó máa sọ pé tí Aláàfin ṣe yẹn ó dáa.
Gbogbo tó tiẹ̀ ń ṣe nísìn, ọjọ́ ọ̀la Ọ̀yọ́ kò já wọn ọmọ Ọ̀yọ́ lógún. Tó bá jẹ́ wọn lógún, wọ́n mọ̀ pé tí ọba àwọn ń ṣe ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ agbáradì fún abala kejì ayé gbẹ̀ngbẹ̀, ká dànù dúró díẹ̀, àní pẹ́ dé.
Ibi ìlànà
Ẹ dágbére fáwọn èèyàn.
Akíwá pé ẹ ṣeun gbogbo ẹ̀yin tí àtijọ́ gbọ́ ètò yìí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa.
Èmi nìyẹn o. Ṣé ẹ̀sùn lọ Jímọ̀ rọlẹ̀?
Àtẹ̀yìn tí ẹ mọ̀ pa àti lọ àti
Ẹ ti dé, ok, ó ti yé mi.
Tó adágún 7 àlọ́.
7 alẹ́, ó ti yé mi, 7 talẹ́.
Àlọ́ kí ìṣà.
Ìṣàyí ẹ ní ṣàyí.
Ìṣà yìí ìfẹ́ pẹ̀tọ́ lórí rédíò.
Àwùjọ ni tó ká mọ̀ bàbá bínú sí yín.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi.
A kí gbogbo wa ò pé ẹ ṣeun, ojú òní tí wà láṣẹ Èdùmàrè. À ń padà bọ̀. Orúkọ tèmi náà ní ìbọ̀lá bẹ́ẹ̀ tó mọ̀ sí ayé bọ̀bọ̀. Eré o, eré kàbìtì.
Eré kàbìtì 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 kàbìtì. Adúpẹ́ gbogbo ẹ̀yin ará lé ẹ̀ á pàdé tó bá ti di ní abala kejì lórí ètò. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.